Èèyàn kan nìyẹn. Táwa ní àwọn èèyàn yẹn? Tẹ́ ẹ bá sọ pé killed, killed mean ní Yorùbá pé wọ́n pa á. Ta ni ẹni tó pa á? Because ká ní ṣe ló jẹ́ pé Wùnmí jáde tí Wùnmí sọ pé the nigger is dead, a lè má lè wrap head wa around this pé, ah, okay, ó sọ pé nigger kú, kò sọ pé wọ́n pa nigger, kò lè sọ pé àwọn kan ló pa nigger. But for her to come out and say they have killed, these are simple questions tá à ń béèrè.
We don't enter grammar on top of Mohbad case.
And on the issue of Ọọ̀ni of Ife, I'm just gonna hope because èmi ò ní fẹnu pamọ́, à á bẹ̀ bàbá kí bàbá bá wa dá sí i.
We are now in grammar class. Hey, wahala. Ah.
But on the other side, mi ò ní intention láti disrespect orí adé. Irú gbohùn òun ni gbogbo àwọn people yìí, because the same person tá à ń sọ̀rọ̀ ẹ̀ yìí, tó bá dọ́dọ̀ bí wọ́n máa fẹ́ fi ṣe gbolé at the end of the day ni. Ẹni tá à ń fight against, tá à ń sọ pé òun ni suspect, tá à ń sọ pé ó ní wá lára, ó ń dí ọ̀nà justice.
YouTube people, please click the like button, please.
Òun àtẹni tó wà lókè tó fẹ́ give order pé òkè ẹ lọ ṣiṣẹ́ yín bó ṣe yẹ kẹ́ ẹ jọ ṣe, wọ́n jọ ń jẹun nínú àwo ni.
Click the like button so that they will know I'm live. Please, please do that for me, okay?
So tí Ọọ̀ni gan bá débẹ̀, tó bá sọ fún Ọọ̀ni pé, "Ah, ẹ bàbá Ọ̀jájá, ẹ àwọn ọmọ àwọn boys yẹn alárìífín ni wọ́n jàre, ẹ̀yẹn má worry, àyanjú ẹ̀."
Thank you.
Kò sí nǹkan tí bàbá fẹ́ ṣe sí. Bàbá kàn máa dá sí i torí a ní kàn dá sí i ni. Wọn ò ní force àwọn people yìí láti ṣe nǹkan tó yẹ kán ṣe, even kí bàbá fúnra ara wọn mọ̀ pé àwọn people yìí wrong. So ṣe evidence tá à ń sọ̀rọ̀ ẹ̀ yìí, ó wà very very important. Tó bá jẹ́ pé ṣe la máa máa play ẹ̀ bí ìgbà téèyàn bá ń play joker ni, oṣù kan evidence kan, kí gbogbo wa dẹ̀ bẹ̀rẹ̀ sí rally round evidence yẹn, ká bẹ̀rẹ̀ sí push ẹ̀, ká bẹ̀rẹ̀ sí tì káàkiri, ká bẹ̀rẹ̀ sí tì from one place to the other, from one forum to the other, ká dẹ̀ jẹ́ kó mọ̀ pé ó sì kú o. Tó bá máa fi pé oṣù 2 tọ́rọ̀ yóò bá yanjú, àbí tó yẹ kẹ́ fi Arífá sílẹ̀ nígbà tó yẹ kẹ́ fi sílẹ̀ tẹ́ ẹ̀ tí ì fi sílẹ̀, nǹkan tá a fẹ́ kẹ́ ẹ realize ni pé Arífá tẹ́ ẹ̀ mú tẹ́ ẹ̀ ranjú mọ́, ó wà lọ́wọ́ yín.
Let them bring the evidence out now. We need evidence.
Fóònù ẹ̀ ó wà lọ́wọ́ yín. So whatever thing tó bá happen after tẹ́ ti ti Arífá sílé, Arífá ò mọ̀ nípa ẹ̀ o. Another set of people ló mọ̀ nípa ẹ̀. Bóyá àwa another set of people yẹn nìkan wá bẹ̀rẹ̀ sí wá gbà yẹn, because èèyàn kan sọ lánàá nígbà tí mo wà lórí live mi pé àwa là ń kó bá Arífá, àwa là ń kó bá Arífá. Mo ní báwo la ṣe ń kó bá Arífá? Arífá is just an individual. There are still groups of people out there.
Yeah, Àrífà ò ní control lórí platform mi.
Nǹkan tẹ́mi ń sọ náà nìyẹn náà. Ẹ̀ṣẹ̀ tàrífà bá ṣẹ̀, tàrífà dẹ̀ accept pé òun ṣẹ̀, òun ló mọ situation tó wà ń bẹ̀.
Yeah, bring evidence.
Tó bá ní kó bẹ̀bẹ̀, kó bẹ̀bẹ̀. Èmi ò lè bẹ̀bẹ̀ on behalf of Arifa, because ẹ jẹ́ kẹ́mi sọ fún yín, not until ìgbà tó arrest Arifa, mi ò ever come across show Arifa online. Kẹ́ ẹ lè mọ̀ pé kò ń ṣe pé bóyá mo mọ Arifa. Mo lè sọ fún wọn, mo ní ọ̀rọ̀ Arifa tèmi ń sọ, kò ń ṣe pé mo mọ Arifa one on one, mi ò mí tiẹ̀ rí, mi ò tiẹ̀ follow ẹ̀ débi tó fẹ́ follow mi. But ọ̀rọ̀ pé ọ̀rọ̀ injustice, ẹ dẹ̀ arrest ẹ̀, ẹ jẹ́ kí n dẹ̀ wá jẹ́ kẹ́ mọ̀ kankan, wọ́n mọ̀ kankan ń ṣe o. Ńgbà tí Arifa ti jẹ́ kọ́ mọ̀ pé òun ní wedding tó wà lọ́nà, nǹkan tó fẹ́ plan wọn gangan nìyẹn pé táàbà tiẹ̀ rẹ́ni tí ń ṣe fún ẹ, ọjọ́ tó dá sọ́nà yẹn á bàjẹ́ fún ẹ. Ẹ má wà surprise tó bá jẹ́ pé jọ́ kejì wedding Arifa náà release Arifa for no reason. Plan wọn ni wọ́n ní target. So èmi lè sọ, mo ní èèyàn tí ò bá lóògùn arìnyà kò ń jẹ́ áyán.
Arifa, you, Arifa, you don't pay for there.
Anybody tó bá mọ̀ pé tọ́rọ̀ yìí bá ti débi tó dé, irú ibi tó dé ló tó dé báyìí sìn, tó bá ti kàn ń bọ̀bọ̀, òun á fẹ́ pull back, àbọ̀ òun á bẹ̀rẹ̀ sí fẹ́ máa sọ nǹkan tí ò yẹ kóun sọ, kọ́ má kára bọ̀ rárá.
Your people not ready to beg Oba to release you. You see, and they say wedding can hold on. They don't care.
Èèyàn ò kì í kó sódò kó bẹ̀rẹ̀ sí complain òtútù.
But I bet you, if all these ones that are typing, the ones that are talking, that I cannot beg any Oba, rather, If they are the one, they will be crying, "Please help me beg the Oba."
It's as simple as that. Tẹ́mi bá sọ̀rọ̀, kọ́ wá èmi wá, kọ́ wá mú èmi. Mo ti sọ. Any other person tó bá dẹ̀ mọ̀ pé òun wà nítòsí wọn, òun wà ń kawọ́ wọn, kò sọ̀rọ̀ pé kiri.
Because they are not the one in that situation. They don't know what it means for you to be locked up.
It is just a candid advice.
This is going to 2 weeks. Maybe Arifa is the breadwinner of his family.
Ẹ àájọ jàjà yìí bọ̀, ẹ má fojú síta débi tó máa target yín, débi tí wọ́n máa fẹ́ lo ẹ̀yin náà as another weapon láti fi pull wa back.
Maybe na Arifa they feed the mama, they don't know. So now the mother is in hunger. They don't know who and who depends on Arifa. You don't know the money he's making online is what he's using to take care of so many things.
So anybody tó bá ti mọ̀ pé easy access lòun fún wọn láti get, ẹ má yọjú síta.
All those things are going to stand still.
Ẹ jẹ́ ká jọ máa jàjà yẹn lẹ́yìn. Ẹ fà wá sílẹ̀ káwa yọjú.
You know, many things go spoil as e not dey around.
So it's as simple as that.
So
Ẹ má yẹ kí n take time the rest of the people. All right, baba. All right, baba.
Thank you, sir.
Yeah, all of them are just typing. They are not going to beg any Oba. Arifa is just one person, justice for Mohbad.
Mummy Àjọkẹ́, media motive.
Take one Arifa out, many more Arifa will come out.
Ẹ jẹ́ pàpọ̀.
And so life continues, Arifa. But your own people self not care about you, not to talk of who.
The motive.
Èmi kọ́ ní suggestion kan ni o.
What?
Mo ní àwọn irú evidence tó ní ẹ̀wọ̀n nǹkan bẹ́ẹ̀ yẹn, wọn ò ṣe take ẹ̀ lọ sí CNN.
Ṣé ká máa yin síta ni? Ṣé ìfẹ́ ká máa yin evidence síta ni?
No, wọ́n máa lọ sí CNN ní. Wọ́n máa tú wọn láṣìírí ibù tàbá rí justice gan. Àṣírí wọn ti tú sí the whole world ṣe mọ̀. Because everyday everyday lèèyàn kàn ń retí retí. Nǹkan tí mo kàn fẹ́ sọ nìyẹn.
All right.
Ẹ ṣé.
For me, every evidence anybody bá ní,
Kò sure.
if he submitted any evidence tíyàn bá ní, he can submit it to Wahab Shittu. Any evidence can be submitted to the SAN, and they will take it up from there.
Exactly. If you have evidence, you're supposed to take it to your lawyer or you take it to the police, not to come and use it to make money online. And you say you are fighting for justice for Mohbad.
Ṣé wọn pé bá tí ẹ mọ̀ pé àtàwọn out of the country sí tí wọ́n bá ní evidence lọ́wọ́, ó lè pe BBC Yorùbá, ṣé mo wọ́n máa interview bí tí wọ́n bá wà ní ló ti máa gbà á.
No, you're just making content. You're just creating content. You have evidence, genuine evidence. Take it to the lawyer. Take it to the lawyer.
Kò ṣe pé ẹni tó bá wà ní Nàìjíríà lè ṣiṣẹ́ yẹn o, àfi SAN tàgbà yẹn nìkan ló lè ṣiṣẹ́ yẹn.
And they will use the evidence in court, not to bring it to social media.
Kò ṣe mọ̀ pé ẹni tó bá wà outside of the country ó lè ṣiṣẹ́ yẹn. Kò sí tó lè ṣe fẹ́ni náà.
All right.
Nǹkan tẹ́ni tó wà nínú ìlú yẹn bá ṣiṣẹ́ yẹn tí BBC bá gbé nǹkan síta, Ọlọ́run má yẹ kó lọ gbé pa fún wa o.
Wọ́n á dè mọ́lẹ̀ ni, wọ́n á dè mọ́lẹ̀. Wọ́n á gbé
Wàhálà àwọn pa wá wọn ti ẹ̀dá ẹ̀kọ́ tó gbé BBC ló máa gbé, wọn á gbé ẹni yẹn ni. Kò ṣe mọ̀ pé àtàwọn out of ẹ̀wọ̀n bá ṣe àwọn BBC ṣe interview fún ìyá Esabod àti àwọn tó máa ń ṣe bó out of the country. Ṣé wọn kò sí nǹkan tó máa lè ṣe fún wa?
All right.
Kò tí mi fi yẹn ó tó dàbọ̀.
All right. Mo ń bọ̀, ẹjọ́. Hello.
Hello, Mrs. Man. Nǹkan tẹ́mi máa sọ is that any evidence tí wọ́n bá ti lè release síta, tẹ́rù bá ń bà wọ́n, ẹ direct everything lọ sọ́dọ̀ Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀.
All right.
Are they still dealing with Berekete?
Mo ní trust nínú man yẹn, mo dẹ̀ ní confidence nínú wọn.
Èmi gan ní trust, èmi náà ní confidence lórí Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀.
So tẹ bá fún man yẹn ní gbogbo evidence yẹn, ó dà ń pé ẹ tún fún un ní more power ni.
Bẹ́ẹ̀ni, more wings, more wings.
You understand? Man yẹn tún máa wá jà lọ bó ṣe yẹ kó jà.
Òun náà lè ní weapon láti fi jà.
So ó máa ní strength. Ó máa ní exactly. So
All right.
Because nísìnyí báyìí, nǹkan tó fi nail Arífádà is kò ní evidence nǹkan tó sọ.
Tó bá dẹ̀ yẹ pé ó ní evidence gan, evidence ò wúlò nínú ipò tó wà, àwọn fẹ́ báyé evidence jẹ́ ni. Wọ́n á ti bàjẹ́ mọ́ lọ́wọ́.
If una let them carry Arifa to court, they charge this matter to court.
That's the thing. So ẹ forward anything lọ sọ́nà Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀.
Arifa go gbé 7 years for prison.
Ẹ tí ò bá fi lè float èyí tó ní, tí ò bá fi lè fly ẹ̀ out, ẹ forward ẹ̀ sáwọn
That is cyber bullying. It's better you people go and help Arifa beg.
Ó pọ̀ lẹ́ o, ó pọ̀ lẹ́ bàbá o, ó pọ̀ lẹ́ o.
They say make una beg online.
Ó pọ̀ lẹ́ bí yanrìn o.
You guys don't even need to go and meet the Oba.
Èmi ní confidence, mo ní confidence nínú Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀.
Una dey here.
Ẹ fún wa lẹ́wọ̀n.
So as if the Oba hands clean o, e dey come for Oba later.
Ẹ tó bá ní evidence, ẹ fún wa lẹ́wọ̀n.
But for now, for this one, Arifa is wrong
A máa kọ́ yín bọ́ yẹn gbà.
Kí ló wí yọ?
to bring that voice note that is not an evidence.
Anybody wey get evidence, make send am now. Ah.
Ó yá, tó ẹ láti ọ̀la lọ, ẹ máa evidence lọ.
So if I were you people, post beg, then later una go hold the Oba for brokos when it comes to the time of
Láti ẹ̀kọ́ kọ́kọ́ ká fún wọn ní
Àti Nàìjíríà fún wa
bullying Mohbad. You now hold Sam Larry and hold Oba. And that time I will come deal with am for wetin he do Arifa.
No, ẹ̀yin ṣẹ́yìn ṣé SAN ní ni?
But for now, una
Evidence ṣẹ́yìn lè fẹ́ lọ defend.
Jù síta tó rò pé ó wà nílẹ̀ ni wọ́n
no get case.
Ṣẹ́yìn lè fẹ́ lọ defend one court ni.
ti ní kò sí evidence náà evidence.
Ṣẹ́yìn lè fẹ́ lọ defend one court ni.
Because you people bully the Oba by saying he's the father of Liam. Where is the evidence? You don't have.
Hello.
How? Where is the evidence that he fathered Liam?
Yọ kí ló dé tọ́dọ̀ ẹ máa ń kó lọ yọ?
You don't have it. So why are you saying it?
Hello.
Arifa did a lot. He was
Ẹ̀fà
Ẹ sọ.
saying the Oba was seen in the premises of Mohbad a day before Mohbad died.
ẹni evidence bá fẹ́ pa bó tẹ̀ jẹ́ ti mílíọ̀nù yẹn nìkan ló sì máa kọ́kọ́ gbé
And even after Mohbad died, that he came with a car. And the person brought Oba car.
Ó wà lẹ́ o.
He pressed the bell, ring the bell. He gave them, he did not stay long. I'm sure that he came to pick up the knife that Wunmi used to stab Mohbad.
Yọ́ọ̀kì.
We don't even know whether Mohbad was stabbed to death.
Ṣó ti lọ find out ẹ ó dọ̀ màmá? Ṣó ti bá wa find out ọmọ òṣì yẹn?
You already have your fantasies and you already know who came to pick up the knife.
Ṣó lọ sí police station lónìí? Ìjà ìbámà.
If you have all this evidence, why didn't you give it to the lawyer so that they can prosecute Wunmi or prosecute whoever by Mohbad?
Ẹ sọ̀rọ̀ màmá.
Why are you using it to create content on your platform? That is just too much. You went overboard. You went to Corona inquest that you were not alone. Everybody, you were making video and you were saying the Oba sent a representative to the court.
All right.
You were showing everybody. You were showing us. I was on Arifa's live that day. He was showing us a black car that was parked. And then even on the live stream, people were telling him, go and video the people inside, get close to the black car so that we can see if there are people inside for we to know.
All right. Wọ́n mọ̀ pé evidence wà. Àrífà ní kọ̀ọ̀kan ló ní evidence dání. Tó ká ṣé ká àbí ká tiẹ̀ release ti mọ́tò ọba?
And he now said, how can I be able to get close to the car? You want them to arrest me? He stood afar and was jabbering gibberish and said the Oba representative came to the court.
All right, all right, mo ti gbọ́ yín.
But when they asked the other host who was there, like Westo and
Ọ̀yá, mo gbọ́ ẹ York.
Ìgbà tó sọ pé ẹ fẹ́ ṣe evidence o,
Veron, those ones said there was nothing like a representative for Oba. They didn't see anything like that. It was only Arifa that saw representative from Oba.
ká ní sùúrù. Ẹ ti bá àwọn àgbààgbà ti bẹ.
He went too far. You did that one. You showed us the car that does not belong to Oba. You said now Oba car.
Wọ́n ní ní pé ọ̀rọ̀ tí mo fẹ́ sọ bí ọ̀rọ̀ ọmọdé ni ẹjọ́.
The Oba came to court because Oba na get pikin. You told us that Oba sent people to come and pick up the knife that Wunmi used to stab Mohbad.
Wọ́n tí mo fẹ́ sọ pa àwọn host yìí náà. Ṣé ẹni tó bá ní evidence kó má máa wá sọ̀nà kó má máa sọ̀rọ̀ lọ́nà ẹ̀.
You told us that Oba car was seen in front of Mohbad's house a day before Mohbad.
Irú nǹkan tí Arífà ṣẹlẹ̀ rẹ̀ sí, mo sọ pé Arífà gan jẹ̀bi.
He just kept going, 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 and his confidence was just rising because nothing was happening, to the extent you brought a voice note.
Mo ní gbogbo nǹkan tó ṣẹlẹ̀ yìí, tó bá jẹ́ evidence yẹn wà ní, ẹ máa lọ sí court. Ẹ máa lọ sí court, court ló ti máa yanjú gbogbo kinní.
You collaborated with whoever, maybe your neighbor or your brother.
Arífà said òun fẹ́ bẹ̀bẹ̀ wípé tóun bá lọ sí court gan, wọ́n ní power ju òun lọ court.
You made a voice note that you brought it out to say, oh, that is Oba communicating with you, arranging to bribe you, that you are leaking their secrets, that he gives you 3 days to think about it.
Which is true. Wọ́n rò pé ṣé lóòótọ́ ni ó lè lọ court, ṣé wọ́n lè bribe judge ni?
You went too far.
Ọ̀rọ̀ tó sọ ó make sense because táwọn èèyàn bá sọ fẹ́mi náà lè wá rí pé báyìí báyìí evidence kún tèmi bá sọ ó wà pé but ìtorí ẹ̀ mo máa sọ pé tó bá pè mí gbà láti sinẹ́ a rí cup yín ní ọ̀dọ̀ Prime Boy, máa ní evidence dà?
If Oba has not picked Arifa, I bet you Arifa would have done another one. Maybe this time he would have told you that he has the DNA result, and he would have made a fake name and a fake DNA result and posted it online and said, this is Oba and Liam's DNA result. Because he was just gradually going, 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 going. There was no stop.
Evidence, èmi need evidence pé ẹ rí cup mi lọ́dọ̀ Prime Boy.
The Oba had to pick him. And now you are saying, hey, Oba, why are you picking him?
If Arifa have evidence, kò ní kó máa bẹ̀rù anything now.
Are you the only Oba? Even president, they call sound.
Tí Arífà máa gbọ́ Prime Boy game tó ta fún Arífà, Arífà mọ nǹkan tó ń sọ, nǹkan tó fẹ́ ká believe náà òun náà láti ń drag yìí.
You know, but do you just keep going? This is an investigative case that is going on, a murder case that is going on, and you are implicating the Oba.
Tí Arífà bá ní evidence gan, kò hàn fẹ́ rí evidence, wọn ò béèrè evidence lọ́wọ́ Arífà.
Give us evidence and we will go after the Oba. But you cannot just be manufacturing your own evidence. It's not done anywhere.
Tó bá dẹ̀ rí evidence, I'm putting it to you, kò síbi tó ti lè prove ẹ̀ lọ́dọ̀ àwọn people yìí.
And now they don't carry and una they cry. But when he was doing it, you people were clapping for him.
Wọn ò lè, wọn ò ní ìdí evidence àwọn ò wọ́n mọ nǹkan tó ń ṣe.
Go Arifa, go Arifa, go.
Tó ti yẹ Prime Boy, tí Arífà bá gbé evidence kan jáde, kò wúlò fún wọn.
That is where we get content, original content. Every other one are fake.
Ìyẹn kọ́ ló ń béèrè lọ́wọ́ ẹ̀.
Julie Ams, this platform not get content.
Tó bá ní good lawyer tó jẹ́ stand nǹkan tó wà òkè tó pé ó dẹ̀ ready láti support ẹ̀.
Now copy, copy, I dey copy post. I dey copy post. I know the manufacturer. I don't want enter trouble.
Irú àwọn kan báyìí jẹ́ ká ní way tó jẹ́ pé òun ṣe àwa náà ó jẹ́ kí ó ní ọ̀kan tó máa ti wà lára àwọn tó ń fight justice, tó ní power, tó dẹ̀ ní link tó lè help ẹ̀ jáde bẹ́ẹ̀ pẹ̀lú power yẹn.
That is Prime Boy talking now. Listen to Prime Boy.
Kò ń ṣàwọn nìkan, ó ń ṣọ̀dọ̀ wọn lágbára pín sí náà.
Ah, nínú game tó wà lẹ́yìn Prime Boy, ọ̀dọ̀ wọn lágbára pín sí lọ́wọ́ yìí o.
That's Prime Boy talking. Even Prime Boy, his own page has been flagged.
Because tó bá sí àwọn tó wà lẹ́yìn Wùnmí,
He cannot come online.
Ajé.
Wùnmí ò lágbára rárá. Ìwọ náà wo veto power tí Wùnmí ń lò yẹn, níbo ló ti rí irú agbára yẹn?
Now you, Latisne, that they use. Now they come to you and they push you, they push you.
Tọ́lọ́pàá ò fọwọ́ kàn án, tó jẹ́ ẹ̀yìn tẹ́ ẹ̀ mọ́wọ́ tẹ́ ẹ̀ mẹsẹ̀ ni wọ́n ń gbé.
You too, you go enter inside you, but they will pick you. When they pick you now, then you will start shouting again.
Ṣùgbọ́n náà rí i pé agbára yẹn náà lò fún wọn náà ni.
Your mouth, they run over now.
Àbí wọ́n ti tèmi rò pé ṣó lè jẹ́ power ṣá, àbí wọ́n kàn ń wò ó pé bí wọ́n pìtì fún ipò.
Power ni o, power ni o. Ṣé ìwọ mọ nǹkan tó pa Mohbad kan tó wá gbé wọ? Ó mọye tó fi gbà ẹ́ bọ́lẹ̀. Àwọn tó wá wà ń bẹ̀ gangan gangan, wọ́n fọwọ́ ń ṣe party. Àwọn tó wà bí òkú gangan, wọ́n ń ṣe party.
Torí níjọ́ tó lọ kọ statement náà,
Ṣé ìwọ mọ ọwọ́ tó mẹsẹ̀ kan tó tiẹ̀ mọ́lé?
Spending sọ pé àwọn táwọn wá kọ statement pọ̀, gbogbo wọn dẹ̀ ti ń lọ kó tó wá pọ̀ òun padà tó fi detain òun.
Imagine, wọ́n mọ nǹkan tó rí tó fi detain òun. Nǹkan tó fi detain wọ náà, wọ́n mọ nǹkan tó rí tó fi detain yẹn. Wọ́n mọ̀ póòsì bí òkú náà, wọ́n ń pẹ́ wọ́n ń wá ẹni tó máa dẹrù ọ̀ràn lé lórí ni.
Wọn ò dé kò ní jẹ́ wọ́n fẹ́ ba ayé
Because wọ́n mọ̀ páwọn èèyàn máa dìde fún ẹ.
ẹ̀.
Wọ́n rò pé kán gbàgbé ọ̀tá ẹ sínú ibẹ̀ yẹn, kó dẹ̀ máa dẹrù lé lórí, kó má lè explain. Because bó ṣe ṣe nígbà tí Adédoyin náà nìyẹn.
Wọn ò mọ̀ pé àwọn èèyàn máa dìde fún ẹ. Wọn ò mọ̀ pé o lè meet up condition wọn náà. Ṣó o jalè kán tó fún ẹ ní condition?
Kò yé mi.
Ṣó o jalè ní kán tó máa wá onídùúró?
Mi ò jalè, mi ò rape, mi ò ṣe nǹkan.
Àwọn tó dẹ̀ wà ní O ti mọ orúkọ bẹ́ẹ̀, agbára ni torí ẹ̀ mo ti clear bẹ̀yẹn fún ẹ.
Ìgbà tí mo wà nínú cell gan lára àwọn ọlọ́pàá yẹn gan máa tún sọ pé, "Ah, this guy no sabi anything, why they just dey suffer am?" Ọlọ́pàá gan fúnra ẹ̀ sọ pé mi ò mọ̀ mi mẹ́sì.
Ó dà, kí ló wá lò lẹ lórí? Kí ló lò lẹ lórí? Ó yá, dáhùn. Kí ló lò yẹ?
Ọlọ́run lágbára jù wọ́n lọ.
Thank you. Ọlọ́run ló gbé aláàánú dìde fún ẹ tó fi rí ẹ gbà bọ́lẹ̀, because wọn ò mọ̀ pé wọ́n ti wò pé bàbá ẹ̀ ò wá òkè, bàbá ẹ̀ ò dáyàn mọ̀, mọ́mí ò dáyàn mọ̀. Ẹni ọmọ tí ò bá dẹ̀ tí lólúwa náà máa ń dẹrù lé lórí. Ìwọ náà wà ní prison tó lọ, wàá gbọ́ sítórì àwọn tó wà ń bẹ̀. Ẹlòmíì ò mọwọ́ kò mẹsẹ̀, o kò sínú prison yẹn. Ẹni tí ò mọwọ́ tí ò mẹsẹ̀ tó dẹ̀ bára ẹ̀ nínú prison. Ṣé mo parọ́ ni? O ò gbọ́ sítórì mẹ́.
Prime Boy, you too.
Mo gbọ́, mo gbọ́.
Ẹni tí ò mọwọ́ tí ò mẹsẹ̀ ló kúnnú bẹ̀ yẹn jù.
When you want wash out your statement, whatever you have, keep it to court today.
Àwọn tí ó mẹsẹ̀ ló Àwọn yé mi mọ́
Ṣé mo parọ́ ni,
This is how it went. That police
àwọn ní
Prime Boy? Ṣé mo parọ́?
arrest you.
Ẹ parẹ́ o, ajé.
Don't worry, last last everybody will be okay.
Ọlọ́run ṣe Ọlọ́run, àwọn tí ò mọ̀ tó mọ̀ lóòótọ́, olè wà
Ẹni tí ò mọwọ́ tí ò mẹsẹ̀ ló kún prison.
YouTube people, click the like button now.
bẹ́ẹ̀ o, olè wà bẹ́ẹ̀, killer wà bẹ́ẹ̀, ọ̀bọ̀ few ni wọ́n.
On Facebook, you too. Thumbs up, please.
Few ni
Most àwọn
Thumbs up.
wọ́n, kò pọ̀ tó àwọn tí ò mọwọ́ tí ò mẹsẹ̀.
Thumb up your video.
Ẹlòmíì lọ ra oúnjẹ ló dé prison yẹn.
Okay, please.
Ó pọ̀ yẹn tẹ̀ ló pọ̀ jù ẹ̀yẹn.
Èkó bá yín gbé bẹ́ẹ̀. Ẹlòmíì lọ ra petrol sí generator ló bá rẹ̀ ní prison.
Ó pọ̀ jù. Tell us.
Ẹlòmíì gan tó ń tan jẹ́ ní landlord ẹ̀ ṣe wá detain ẹ̀ síbẹ̀, wọ́n lo power.
Mo wá sí Nàìjíríà lọ́dún kan, níwájú ilé mi ní Sango, àwọn ọlọ́pàá dẹ̀ máa ń hunt àwọn èèyàn bí ẹni hunt ẹran ọ̀gbẹ́. Àwọn tó ń rìn lọ jẹ́jẹ́jẹ́jẹ́ nínú mọ́tò kòkó ló kan báyìí, wọ́n á dẹ̀ wọ́ wọn sínú mọ́tò, wọ́n dẹ̀ máa gbé wọn, wọ́n máa ń jí wọn gbé lójú títì ni. Ṣé mo parọ́ ni? Ẹ̀yin tẹ́ wà Nàìjíríà, wọ́n máa ń kidnap àwọn èèyàn lójú títì. Ìwé ẹlòmíì rìn lọ báyìí, wọ́n kàn wọ mọ́tò kòkó ló tó máa ń lò yẹn.
Parọ́. Ó àná lánàá àná gan Àná ó ṣẹlẹ̀ lánàá náà, mọ́tò kórópè yẹn. Pé mi àtàwọn mi àtàwọn ọ̀rẹ́ mi à ń bọ̀ láti ibì kan.
Kóró pé mọ́tò àdàfẹ́ kóró pé mọ́tò kòkó ló yẹn náà máa ń lò.
À ń bọ̀ láti ibì kan lánàá, so wọn mọ àwọn èèyàn tó wà ní mọ́tò, wọ́n ti ń lé mọ́tò wa bọ̀. Ìgbà tó máa kọ double cross wa tó park wa mọ́lẹ̀ báyìí, bọ́yìí kọ́kọ́ harass wa lásán gan mú pé, ah, irú kí lélẹ̀ dábàá láyé pé à ń jalè àbẹ́ rí sign ìbọn nínú mọ́tò wa. Ìgbà tó wá tí mo wind down, tó rí ojú mi lọ́ tó fi mọ́tò wa lẹ̀ o. Tó bá jẹ́ mi wá tún mọ́
Wọ́n ṣe fẹ́mi gan. Wọ́n ṣe fẹ́mi Nàìjíríà, mọ́tò tí mo lò ráìtì ní mọ́tò mi.
wọ́n tún gbowó, wọ́n tún gbowó.
Wọ́n lu mọ́tò gbàgbàgbàgbà báyìí, tẹ́ báyìí bọ́ ṣe harass yàn. Ẹ calm down, calm down, múná kí ni, kí ló dé? Ah, ṣáyé fẹ́ parẹ́ ni?
Ẹ wo fídíò kan wà tó ń trend náà láì sìn tó jẹ́ pé àwọn ọlọ́pàá kan fi wọ́n fẹ́ báyé mọ́tò bọ̀bọ̀ kan jẹ́.
Kàkàkà.
Ta ló mọ fídíò yẹn?
Mo mọ̀, máa sọ̀rọ̀ lọ tí wọ́n ní pé kán wá àwọn ọlọ́pàá jáde.
So ẹ̀yin náà wo orúkọ báyẹn. So èmi kàn wọ́n pé, ah, ibi tá gbára èèyàn kan ti bẹ̀rẹ̀, ibẹ̀ ni ibi tá gbára èèyàn kan pín sí ní tèèyàn kan ti bẹ̀rẹ̀. There should be someone tó wà powerful dà jù wọ́n lọ. Téèyàn tó dẹ̀ máa tóun náà fẹ́ justice tá lè lò. Báwọn èèyàn bẹ́ẹ̀ kò sí alágbára òpin síbi kankan. Ibi gbogbo lágbára wà. So nǹkan tèmi sọ ni pé ká má máa wọ́n pé èèyàn kan ló lágbára tán. No, àṣírí àwọn kan sì máa dìde tó jẹ́ pé wọ́n lágbára jù wọ́n lọ. Àwa la àti ìwà wọn, àwa la take it serious.
Kí wọn náà lè mọ̀ pé ọwọ́ agbára náà lò fún ẹ náà fi gbé ẹ. Wọ́n lágbára jù wá lọ. Ọlọ́run la wà gbójúlé níbi tá a bá dé yìí. Ọlọ́run ló lè jà fún wa. Ah, mi ì tí ì rírí ní Nàìjíríà kí lọ́ọ̀ máa ṣiṣẹ́ upside down.
So òkú Mohbad kan yé
Àwọn tó wà níbi tó ti pààyàn, àwọn tó wà níbi tó ti pààyàn, wọn ò mú wọn.
òkú Mohbad sì wà ń Òkú Mohbad sì wà ń bẹ̀rẹ̀ báyìí. Nǹkan tó máa ń pa mí lẹ́kún jù nìyẹn. Òkú Mohbad sì wà ń bẹ̀rẹ̀.
Olórí ẹbí, ẹ má bínú. Ṣe rí, gbogbo wa la mọ̀ pé olówó àwọn náà ní agbára, but nǹkan tí olówó ò realize, tí tálíkà náà dẹ̀ fail láti realize ni pé, ṣe rí, tí olówó àti tálíkà bá jà, tálíkà ò ní nǹkan kan láti lose o. Ọ̀rọ̀ bí ọ̀rọ̀ Very Dark Man ni. Very Dark Man la sọ fún yín pé you can never bring me down because I'm already on the ground. Ṣe rí agídí tálíkà ń gbà míì, tálíkà tó bá mú agídí ẹ̀ lò, ó máa yẹ̀yẹ́ olówó o, á yẹ̀yẹ́ agbára olówó, because olówó lórúkọ láti protect, tálíkà ò ní nǹkan kan láti protect. Ṣe rí agídí tálíkà táwa ń lò yìí, By the time tá a bá máa lò lé wọn lórí, ojú á ti àwọn fúnra wọn, ojú á tì wọ́n, because àwọn náà ní orúkọ tó fẹ́ protect. Àwa èmi o, èmi personally, èmi ò lórúkọ tèmi fẹ́ protect o. Mi ò sí lára àwọn tó ń sọ ẹ má borúkọ family ṣe kinní kan, orúkọ bàbá ṣe kinní kan o. Mi ò lórúkọ tèmi fẹ́ protect. Agídí tálíkà tá a bá lò lé olówó lórí, wàláì, olówó á sá eré kàbàkàbà. I'm telling you, because by the time tí internet bá bẹ̀rẹ̀ sí gbé, tí CNN bẹ̀rẹ̀ sí gbé, ẹ mọ̀ pé tó bá máa fi dárúkọ èmi àti yín, olórí ẹbí tá mọ bàbá tiwa ńlẹ̀ yìí, ṣé ẹ mọ̀ pé orúkọ ti tiwọn náà mọ̀, orúkọ tiwọn náà máa sá, àwọn náà máa fi microphone àti midget lé káàkiri, wọ́n fẹ́ interview wọn, because kò sẹ́ni tó mọ àwa, kò sẹ́ni tó fẹ́ interview wa, kò sẹ́ni
Bẹ́ẹ̀ni.
You should click the like button now.
tó fẹ́ wá wa. Wọ́n mọ àdírẹ́sì ilé tiwọn, wọ́n mọ ibi tó máa wá wọn sí, wọn ò tiẹ̀ mọ ibi tó fẹ́ wé mi àti yín sí.
People should click the like button, oh, please.
So at the end of the day, àwọn ní
Lẹ́yìn kan wá wa wá sórí social
Thumbs up.
embarrassment àti shame yẹn.
network náà làdírẹ́sì wa.
Kọ́ máa send message sí inbox, àìmọ̀ yìí ṣàṣẹ̀ṣẹ̀ ń gbà ni.
Click the like button, thumbs up,
Bàbá.
No, mo yọ àdírẹ́sì wa náà la wà yìí,
thumbs up, thumbs up, please.
Òun náà mò ń sọ, òun náà mò ń sọ, òun náà mò ń sọ, ilé ìwà rèé, kan send message síbẹ̀.
àdírẹ́sì ilé wa la wà wà.
Ah, it is well o.
Ẹ ṣe jàre. Ìmọ́lẹ̀ ìmọ́lẹ̀
Di Naija, di Naija o, di Naija, bọ́dá tí o kò roll bẹ́ẹ̀ ṣe ń sọ yẹn o, kò roll bẹ́ẹ̀ ṣe ń sọ yẹn ní Nàìjíríà tó yẹ yín. Ok, ká tó bá jẹ́gùn pé ó sọ pé ó lọ sọ pé kò ní evidence lọ́wọ́ ń sìn bọ̀, tó bá kú lóòótọ́ evidence wà lọ́wọ́ ẹ̀, tó bá dá evidence sí àyàtà ìpín káta àti pé lóòótọ́ evidence wà lọ́wọ́ ẹ̀, tó lọ dá evidence síta, ẹ mọ̀ nǹkan tó máa ṣẹlẹ̀ náà. Atakó ló wọnú àdó ẹ̀, kò lè fọmọ inú ẹ̀ wọ́ náà. Tó ti yẹ yín, Nàìjíríà là ń sọ fún yín yìí. Tó pẹ́ understand, ìjọba, àwọn ìjọba là ń bájà, alágbára ayé là ń bájà. Kò sí nǹkan tẹ́ fẹ́ ṣe. We cannot oversee them because everywhere, four corner of Nigeria, they are the ones sitting down there. Kò yé yín, and they have all these things that it entails. Wọ́n ní gbogbo nǹkan tó entails. If you people say you are going to blast the internet or simply because of this, but they know the other way round to tackle it round. Èèyàn kan ló máa jìyà ẹ̀.
Wọn ò dẹ̀ ní tìjú, wọn ò nílò fọ́ọ̀kì nípa íńtánẹ́ẹ̀tì o, wọn ò ní tìjú íńtánẹ́ẹ̀tì o.
Kemcard, mo agree pẹ̀lú yín, but ẹni tó bá follow case Timothy láti bẹ̀rẹ̀, ṣé anybody lè sọ pé bàbá
Ẹ ó jọ ọ̀nà Naija. Ṣé màá ṣe fẹ́ sọ̀rọ̀ ṣé kí n gbé ìsìn lálẹ́?
ẹni tó bá mọ bí case Timothy bó ṣe bẹ̀rẹ̀ initially, kò sí any one of us tó máa ever believe.
Ẹ jọ bí Naija.
Yes, bàbá.
Ìyàwó yẹn jẹ́ ẹ jẹ́ hold on fún ìyàwó yẹn. Ẹ jọ ẹ ra mà.
Wọ́n ní ibi tó bá le, òun là ń bọ́ ọmọkùnrin, kò ń ṣe ọmọkùnrin nìkan, àtọmọbìnrin náà. Ẹ ló ṣe ń gbọ́ mi?
Ah, clearly mà.
Ok, ibi tó bá le là ń bọ́ ọmọkùnrin. Ṣé mo pé méje méje ẹjọ́ kan lèèyàn máa kọ́? Gbogbo wa mọ̀ pé Nigeria is a lawless country. Wọ́n law wọn, constitution wọn, wọ́n kàn ní upside down ni. But this is it, ibi kan náà láti máa bẹ̀rẹ̀ justice yìí. Mo ń sọ fún gbogbo àwọn èèyàn wípé òkú ọmọkùnrin yìí, Mohbad yìí, ó máa serve lẹ́sẹ̀, everybody ló máa collect, àti gọ́ọ̀mẹ̀ntì o, àtọkùnrin o, àtobìnrin o, àti individual wherever, àtàwọn òbí tí ò ń kọ́ ọmọ wọn o, everybody ló máa collect, ló máa kẹ́kọ̀ọ́ nínú nǹkan tó ṣẹlẹ̀ yìí. This is it. Mo sọ fún yín bóyá àná àbí ìjẹta, mo ní except tí Arífá tó bá mọ̀ pé that video, that voice message or voice call tí ẹnìyẹn pé, except deep down in him tó bá ti mọ̀ pé ó fake, òun ni òní òun ló máa bẹ̀bẹ̀. But tó bá ti mọ̀ pé kò fake, pé òótọ́ ló pé òun, with that evidence tí gbogbo èèyàn play káàkiri, ó ní láti counter sue, because no matter what, kó lágbára kí anybody kó lágbára ká má rí irú ẹ̀ rí. Wọn pa èèyàn síbi tí ẹ bá ti tó bá ti sọ̀rọ̀ sí náà. Kó náà counter sue. Okay, a counter sue, àwọn will support him. Kó náà kí ọba sue ẹ̀, kó gbé lọ sí kọ̀ọ̀kan yẹn, kó filẹ̀ kúrò nínú ibi tó fi sí, kí ọba sue ẹ̀, kó náà wá counter sue ọba. Okay, òótọ́ ló ń sọ pé ọ̀rọ̀ DNA. Okay, now prove me wrong. You too wá ṣe DNA, ó máa counter sue ẹ̀. Then àwọn evidences yẹn, except, like I said, except tó bá ti mọ̀ pé that voice call is made up. But if it's not made up, let him go to court. Gbogbo àgbáyé a máa support ẹ̀ kó counter sue. Àwọn alágbára ẹ lè máa fi ọwọ́, ẹ lè máa fìyà jẹ mẹ̀kúnnù all the time. Ibì kan náà ló ti máa bẹ̀rẹ̀. Ní ẹ wo wàhálà ìjà tó wà láàrin Donald Trump pẹ̀lú America. Ẹ ó ṣe kinní yẹn, àwọn ẹ̀sùn tó fi pọ̀, ó ṣe é lóòótọ́, but still ó sì dúró nínú, ó lóun ò ṣe é, ó ní kò rí bẹ́ẹ̀. Wọ́n lọ court all the time ni bó ṣe ń yí, bó ṣe bí law ṣe ń yí, òun náà ń yí law. So be confident. Ẹ tó bá tẹ́yìn bá fẹ́, tó bá tó kálákálá, tó bá fẹ́ weak, kò weak, tó bá fẹ́ strong, kò strong. Má ṣe kò gbóná kò tutù, no. Tó bá fẹ́ gbóná gbóná kárí bẹ́ẹ̀. You have to, ẹni láti encourage pé a counter sue whoever tó gbé pamọ́ síbi this unlawful lockup.
Ẹ̀yin náà bẹ lọ́nà ẹ máa gbọ́.
We're gonna counter sue the person. Yes.
Mọ́mì, kò lè ná wọ́n lágbára jù wá lọ, kò lè counter sue.
Yes, sir.
Wọn ò jẹ́ kó ráyè gbogbo yẹn, wọ́n ti block gbogbo yẹn mọ́, ìyẹn náà ṣe dè mọ́lẹ̀. Ṣèbẹ́ni tó bá wà ń ta ló máa náà fẹ́ sùn.
Ṣé kò ní jáde? Ṣé kò ní jáde mọ́ ni?
Ẹ̀wọ̀n tí ìfilẹ̀ mo mọ̀, mo understand kó tẹ̀ kó sì jáde náà.
Ó máa jáde náà. Ẹ tó bá ti filẹ̀, tó bá ti filẹ̀, bó tó máa ṣe nìyẹn. Ayé tó bá ti jáde, á máa counter sue. Oh, nobody, normally nobody is above the law.
Wọn lágbára o, ẹsà ọ̀rọ̀ yẹn gan mo máa ń lẹ́mìí láìkí máa gbọ́ Ọlọ́run.
So kó bá wá ṣe nìyẹn.
Wọn lágbára.
Ẹ̀sùn tó bá mọ̀ pé ẹ̀sùn tó fi kan ọba, nǹkan tó sọ nípa ọ̀rọ̀ ọba pé kò true. But tó bá true, tó bá pé òótọ́ ló pè ẹ́, ikú bí ó lè má jẹ́ ọba lọ́rọ̀ ẹnìyẹn. As a matter for the first day tí mo ti gbọ́ voice wọn ní this can't be from the Oba's palace because accent ti ará òkè ni ẹnìyẹn ní. Ọba Èkó bá ń bá ní àwọn tó dẹ̀ máa gbọ́ bá ṣiṣẹ́ ní palace Èkó ni wọ́n, àwọn ọmọ Èkó, àwọn accent wọn. The accent ẹni tó bá rí fásọ̀rọ̀, a rí accent níjó ní ìní níjó ní àwọn ará òkè. So lọ́dọ̀ máa ṣe nìyẹn.
All right, ẹ ṣé gan, ẹ ṣé gan.
Yeah, thank you, Baba.
Hello, ẹ ṣé gan.
Yeah, thank you, Baba.
Ẹ káàsán sà, mo ti fẹ́ kí ẹ ok continue ẹ̀ ẹ mo fẹ́ bá yín dá sọ̀rọ̀ yìí.
Ẹ káàsán.
Ṣé rí i pé ọ̀rọ̀ Mohbad àti Folúṣọ́ ó fẹ́ jọra wọn? Ṣé mọ̀ pé Mohbad ilé ló kú sí? Tá à tí gbọ́ nǹkan tó jáde nínú ọ̀rọ̀ yẹn. Folúṣọ́ tó kú yìí náà, according to ọ̀rọ̀ tá a gbọ́, ọwọ́ ọkọ náà ló kú sí. Àwọn alágbára Nàìjíríà wọ́n lè fẹ́ protect ọkọ Folúṣọ́ náà. Níbo nílẹ̀ Yorùbá ń lọ? Ṣé bó ṣe máa máa pa àwọn ọmọ wa? Ṣé ẹ̀dẹ̀ mọ̀ pé Folúṣọ́ yẹn náà sọ pé ọmọ 27 years ni o, ọmọ kékeré ni o. Ibẹ̀ ibo nílẹ̀ Yorùbá ń lọ? Wọ́n fi àwọn ọmọ wa rúbọ. Ọwọ́ Wùnmí ni Mohbad kú sí náà. Ike ń lọ sí Nàìjíríà, Nàìjíríà tí ò like. Ọwọ́ ọkọ Wùnmí náà ní Fọlá Folúṣọ́, ọwọ́ ẹ̀ náà ló kú sí. Ṣé ẹ mọ̀ pé the same thing náà fẹ́ fi Fọlá yẹn náà ṣe kọ́ wá mọ́ ọrùn ọkọ Lizzy? Ṣé mọ̀ pé Lizzy dẹ̀ ti ń sọ̀rọ̀ yìí tipẹ́tipẹ́, àwa rò pé kàn ń ṣe yẹ̀yẹ́ ni. Ọ̀rọ̀ ńlá lọ̀rọ̀ tó wà lẹ́yìn o.
Ọ̀rọ̀ ńlá ni, ó dìpọ̀ gan.
Bẹ̀rẹ̀ ọ̀rọ̀ justice for Mohbad, gbogbo àwọn tó kẹ̀yìn sí ọ̀rọ̀ yẹn ti ń kàn wọ́n lára díẹ̀díẹ̀. Ó ti ń kàn wọ́n lára. Irú Ike tó sọ pé òun ní lọ sí Nàìjíríà, tani tó fún lágbára? Ha, Nàìjíríà ti bàjẹ́ o.
Láti gbà wo? Ṣó ṣe bàjẹ́?
Ẹ o.
Ṣe ó ṣe bàjẹ́.
No, ṣé mọ̀ ṣé mọ̀ pé Nàìjíríà ò bàjẹ́ tó yìí? Kò bàjẹ́ tó yìí o.
Níbo ni ìgbà wo ni ò bàjẹ́? Ìgbà wo ni ò bàjẹ́? Ah, Ìgbà ọlẹ gbádùn Nàìjíríà ẹ̀dẹ̀ ní kò bàjẹ́.
Àní ó ti bàjẹ́ díẹ̀, ayè máa ń mu díẹ̀ díẹ̀, ayè máa ń mu ní nísìnyìí.
Kò ẹ̀rọ ó ń bàjẹ́ lọ mọ́ àmọ́ ni kò sígbà tí ó bàjẹ́ ni mò ń sọ fún yín. Ìgbà ó ní ò bàjẹ́.
Ok, bọ́ nísìnyìí,
Ó ń get, ẹ máa sọ pé ó ń get worse, ó ń get worse, ó ń get worse,
mi mọ nǹkan tí fẹ́ sọ mọ́. That was okay, mi ẹ̀ okay, thank you, sir. Ẹ ti gbọ́ ìbò jù mí lọ sí.
ó ń get worse ni, worst and worst, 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 worst and worst.
Ẹ wọ́n sá ẹ ní ìgbọ́ ìbò yẹn mọ́.
Worse.
Ìyẹn mo fi ń sọ pé bàjẹ́.
Ẹ máa gbọ́, ẹ máa gbọ́, ẹ máa ní worse, worse, worses.
Ojú. Okay, thank you, sir. Èmi náà máa lọ wá tíṣà tó máa tíṣì mi ní English nísìn.
Èmi ti gbọ́ English lọ online, ah, online la wà, ìta la wà.
Èmi náà rí pé tí ń sọ òyìnbó díẹ̀ àwọn ọmọ yìí yẹn, àwọn sọ òyìnbó, wọ́n kọ́ yín lóyìnbó.
Ah, ẹ rí àwọn àwọn tí àwọn panelist mi.
Máa tún gbọ́ tí máa ń gbóyìnbó wọn báyìí. Máa ní bọ̀dá mi ti gbóyìnbó.
Ah, mo ti gbọ́ òyìnbó lọ online.
Ẹ ní kí ẹ bá mi gbé olójú dúdú akọ òyìnbó English, ẹni pé tí kọ́ mi ní òyìnbó sí.
Eh, ah, online la wà.
Èmi sọ pé ó bàjẹ́, sọ pé ó ti worse. Nàìjíríà ti worse.
Ó ti worse.
Kí pé mi náà ti kó yìnbó. Ó ti worse.
Tẹ bá wá ẹ máa wá ṣe báyìí mú English past tense, present tense àti past participle.
Thank you, bọ̀dá mi. Okay o. Ẹ wo, uncle àti take time o, máa pe uncle ẹlẹ́gbàá fún yín o. Ah, kí ló wá dé tó yìí?
Alẹ́ gbà brother. Kò sí problem, ẹ jẹ́ ẹ ṣáàjà. Nàìjíríà ti worse ti pẹ́ kán tó bí wa gan ni Nàìjíríà ti bàjẹ́, kó ti bàjẹ́ in advance ká tó dáyé.
Ah, a ní kí n ti mọ̀ pé ibi tá a máa bára wa dé lélẹ́yìí. Tẹ́ ẹ bá wo, ẹ jẹ́ ká gbé ẹ, tẹ́ ẹ bá wo ikú Mohbad, tẹ́ ẹ bá wo ikú ọmọ Folúṣọ́ yẹn náà, ẹ rí i pé àwọn close family member ni wọ́n wà nídìí ẹ̀.
Ẹ ká kéèyàn ṣáà kọ́gbọ́n náà, ẹ kéèyàn kọ́gbọ́n ni, ọgbọ́n ló ṣe pàtàkì, kéèyàn kọ́gbọ́n.
Níbo àwọn ò padà lọ́lé mọ́,
Ẹ ti pẹ́.
a padà lọ́lé mọ́ láyé báwọn padà lọ́mọ wọn.
Kí ló fẹ́ lọ ṣe lé gan lé ò dáa.
Ok sir, bye.
Ẹ ṣé gan, ẹ ṣé gan. Kí ló dé mhr? Ó yá náà, ta ló ń sọ̀rọ̀? Ìmọ́lẹ̀ ò tí ì sọ̀rọ̀. Ó da green. Da green.
Ìmọ́lẹ̀ ẹ̀ṣẹ̀ wọlé ni ó yé Ọlọ́run wà ibi ìmọ̀ mi ó yé Ọlọ́run.
Ah,
No, da green yẹn fẹ́ fún wa ní information ni àbí?
mi ní fún mo kàn fẹ́ contribute sí program yìí náà.
Ok, DG.
Ẹ ok, ẹ hold on, ẹ hold on, ẹ hold on. Mọ́mi wa ó yọ lọ́hùn.
Ẹ ṣé jàre, Mr. Lati, mo gbádùn English yín yẹn.
Ẹ má kọ́pì.
Ń tẹ́ bá kún yẹn, ẹ jẹ́ kó kàn, ẹ jẹ́ kó kan èmi náà. Water, waters, water. Ẹ jẹ́ kó kàn mí.
Worse, worse, worses.
Water. Ó dà bẹ́ẹ̀. Ah, ẹ wò ó, mo dúpẹ́ lọ́wọ́ ìjà tí wọ́n sọ̀rọ̀. Mo gbádùn gbogbo wọn.
Ah, network ti bẹ̀rẹ̀, network ti bẹ̀rẹ̀ sí ní fabric, network ti bẹ̀rẹ̀ sí ní fabric. Àgbọ̀yìn.
Ẹ gbọ́ mi. Ṣé ẹ gbọ́?
Àgbọ̀yìn. A ti ń gbọ́ díẹ̀ díẹ̀, ó ti ń bọ̀ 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 díẹ̀ díẹ̀.
Ṣé Ẹ̀hẹ̀n. Ok, ẹ ṣe. Ẹni bá wà lára tó wọn jọ nítorí ìtọ́lọ́hún tẹ wà ní ọ̀dọ̀ wọn lọ́hùn. Ẹ ṣe jẹ́jẹ́, ẹ àtòru àtọ̀sán lẹ fi ń rìn. Nígbà tẹ́ni tó rìn lóru, tó bá wá tú àṣírí wọn pé wọ́n ń gbowó lọ́wọ́ wọn. Next time tó bá rí ojú, wọn ò ní gbowó o. Ẹrù tí ò ń ṣe tiwa, wọn ò ní jìtúlé wa lórí. Ẹni tó bá dẹ̀ fẹ́ sun tẹ́lẹ̀ kó má fi epo para. Now, ọ̀rọ̀ wípé evidence or no evidence, mo fẹ́ béèrè ìbéèrè kan. Ṣé kí ni reason tán fi lọ wú òkú Mohbad padà? Àwọn wo ló fà á tí wọ́n fi lọ wú òkú Mohbad? Ṣé bí àwọn tó ń sọ̀rọ̀ lórí net yìí náà ni láriwo pọ̀? Tí wọ́n bá da evidence jáde síta, because ó máa lójú nǹkan tí Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ náà máa ṣe. Under government ni Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ wà. Ó máa níbi tó máa ṣe é dé bó tiẹ̀ jẹ́ pé kinní. Tó bá dà á síta lọ́tùn lósì, irú àwọn TV stations all over, irú ètò tó bá wa gbé àgbáyé pé Wùmí, gbogbo embassy náà ti mú orúkọ ẹ̀, ó ṣe báyìí, ó ṣe báyìí. Ṣé bí ọ̀dọ̀ wọn tó ń ju evidence sílẹ̀, ọ̀dọ̀ wọn náà ti ń gbọ́ ohun tó ń sọ. Wọ́n bá dá evidence.
Ọ̀nà tó bá wa gbé, wọ́n máa pick rímú nínú ẹ̀. Ṣùgbọ́n tá a bá là ń pa mọ́ra, ń pọ́ mọ́ra, à ń kó mọ́bì kan, a lè lọ síbì kan. Ojú àbí kí náà ti máa ń pòwe yẹn, wọ́n á ní ojú àfọ́ọ̀fọ́ tán, ìjà ló ń jà. Tàbá yìí ń retí pé ọ̀wọ́n ọba kan àbí nǹkan kan, à ń tanra wa ní o. Youth Naija, àì lọ síbì kankan. Ìgò bẹ̀tà, ìgò bẹ̀tà, bó ṣe máa máa lọ nìyẹn. And mo gbọ́ nǹkan kan ní èní tí mi dẹ̀ sure pé bóyá ó máa jẹ́ bẹ́ẹ̀, because wọ́n ṣe máa ń sọ fún wa nìyẹn. President, ẹ jẹ́ n sáré kà á. President Bola Tinubu has implored the nation's judiciary to embark on reforms that will ensure a functional justice system that will support a rapidly growing economy, guarantee basic human and political rights of individuals, as well as provide security and justice to all Nigerians. I don't know how far it is true because èní nìyẹn ìjáde bánà. Torí tó bá sọ̀rọ̀, àmọ́ bóyá wọ́n ń dúró lé lórí. But èmi ìbá advice pé irú bí
Wọn kì í dúró lé lórí, mummy wa, wọn ń dúró lé lórí. Ẹ wọ ọlọ́pàá, ọ̀gá ọlọ́pàá tó sọ̀rọ̀ wípé ẹni tó bá bully yàn, tó bá bully ẹ̀yàn for one year, pé tí ẹni yẹn bá kú within that time, within one year, wípé ẹni yẹn wọ́n sì máa arrest yẹ, wípé ẹni yẹn sì pọ̀.
ẹ mo kàn fẹ́, èmi náà mọ̀ wọ́n, mo kàn fẹ́ ká tún gbọ́ nǹkan ṣẹ̀ṣẹ̀ sọ yìí ni mo ṣe kà á síta. Just a new kinní tọkọ kà á síta.
Ní update.
Ẹ wá ìsì bẹ́ẹ̀ ni èní ni mo gbọ́. Irú nǹkan bẹ́ẹ̀ yẹn, ariwo tá à ń pa ló mú wọn tó fi ń ṣe nǹkan tó ń ṣe yìí.
Even go better to practice ẹ̀ ni.
Ariwo tá à ń pa yìí ni. Bá a bá pariwo mọ́, kíní ìyá ti lọlẹ̀. Evidence tó bá wà, kán fọká orí ẹni tó bá lè balẹ̀ sí kó máa balẹ̀ lọ. Kó mọ̀ yìí pé kò sí secret kan tó ń fẹ́ bò fún wa. Mo like ohun tí Young Daddy tó ń ṣe ní àárọ̀ yìí throughout. Tó play ibi tó ti fẹ́ na mo tó ti ń na Mohbad, gbogbo ohun tó sọ, ó refresh brain even ẹni tó bá ti gbọ́ rí and so many things àti ohun tí Brekete sọ, ó tún mú ọkàn yàn balẹ̀ sí ọ̀dọ̀ Brekete, because mo rí nínú ọ̀rọ̀ Brekete yìí pé even ọ̀rọ̀ à ń gba lọ́ọ̀yà tó ní kálukú ń form group tó ń gbowó kákàkiri tó ń ṣe yẹn, tí a ò bá ṣe yẹn, responsibility wọn ni láti ṣe gbogbo nǹkan wọ̀nyẹn. Àwọn ìjọba tó bá dẹ̀ ṣe, mo gbọ́ nínú ọ̀rọ̀ Brekete wípé ó dàbí kan tiẹ̀ pé lọ́ọ̀yà gan pàápàá tí yẹn ní kan jẹ́ kó sọ̀rọ̀ lẹ́yìn àwọn máa discuss gbogbo ẹ̀. Ìyẹn ni Brekete ṣe sọ pé owó orí sí gbogbo játijàti tó ń lọ lórí kinní yẹn. We have no right tẹ́lẹ̀tẹ́lẹ̀, tó bá jẹ́ pé ìlú tó dáa, láti pé ẹjọ́ tó bá ti ń lọ sí kóòtù àbí tó ti ń ṣe nǹkan lórí ẹ̀, ká máa sọ̀rọ̀ lórí ẹ̀. But torí bí ìlú wa ṣe rí la ṣe ń sọ. Tó bá dẹ̀ ti gbà bẹ́ẹ̀ náà, ọ̀rọ̀ pààlọ́ fẹjọ́ sun ọba kankan kọ́ leléyìí. Ọ̀rọ̀ wípé n tó bá wà, ẹ̀dá síta, international máa bá yín gbé, international máa gbé, wọ́n dẹ̀ máa gbé sínú news. Tó bá jẹ́ ìlú tó ti jẹ́ pé kì í ṣe máa jó lọ mò ń wẹ̀ yẹn ni, irú tarifa yìí, ó yẹ kí a ti fọn kákàkiri, ó yẹ kí protest ti máa lọ. Ṣùgbọ́n èyí lè máa fi mọ̀ yìí pé ọ̀wọ́n tó lè ṣe àwọn nǹkan míì, ọ̀wọ́n gan, ó dàbí ojú méjì náà ń ṣe nínú ìrìn àjò yìí. Ó dàbí pé wọn fi tinútinú ṣe é. And mo dẹ̀ sọ, tẹ bá rí anybody, I saw a lady ní òru èní tí mo dá síta gan fà á gan tó tóra wọn. Politicians ni wọ́n tó fẹ́ jẹ kínní and they are not ready láti spoil ara wọn torí tó bá délé padà tó fẹ́ lọ jẹ oyè. So irú àwọn yẹn, wọn ò ní fi tinútinú, wọn kàn máa ní à ń send nọ́mbà wọn sí ni, wọ́n máa já kí àwọn tó ń bá yín ṣe monitor àbí kílẹ̀ tí ń pọ̀ tẹ́ gbé síbẹ̀ tán tó ń bá yín ṣe tẹ́ bá sí díẹ̀ ó sápá mi lórí. Wọ́n kàn máa já kí ẹ̀ mọ́ wọn lọ́wọ́ ni. Tó máa ní ẹ fún mi ní nọ́mbà alágbájá, ẹ fún mi ní nọ́mbà tẹ̀mẹ̀dù, tó máa ṣe bíi pé àwọn náà ní Nàìjíríà tán. So tẹ́ bá fall sí wọn lọ́wọ́, ẹ kàn fall ni. Even ní kóòdù yẹn ń sìn, mi ò fi taratara trust èèyàn kankan. Even àwọn tó bá ní wọ́n ń ṣe protest ń bẹ̀ nísìnyìí, tí ọba bá pè wọ́n ní ọwọ́ kan àbí èèyàn kan pè wọ́n ní ọwọ́ kan, wọ́n máa sọ̀rọ̀ ẹ́ńdà ni o. Wọ́n kàn máa bọ́ sí orí ìkíní láti gba láyọ̀ láti gbàgbá ni.
So ẹ jẹ́ kí a mọ ìrìn tá a máa rìn. Tí ó bá ti já èèyàn lójú pé ó ní evidence lọ́wọ́, ẹ mú síta. Evidence yẹn máa lọ sínú pépà international, máa gbé ibi tí wọn ò rò dé, ó máa débẹ̀. Wọ́n ní ọwọ́ tó ń dùnyàn, èèyàn ò kí ń fi sí abẹ́ aṣọ. Ṣùgbọ́n ẹni tó bá wà ní Nàìjíríà, ọmọ tí ò bá níyà kó má dé gbó ẹ̀yìn, torí aláìṣẹ̀ ni gbogbo wọn máa lọ. And Prime Boy, please, tó bá jẹ́ ọmọ mi, I've said this behind you, máa wá jókòó sí inú ilé ẹni, máa wá jókòó pàtì ẹni, ó dẹ̀ máa ní ojú ọ̀rọ̀ tó máa sọ. I've said that. So ó yìí wà lára àwọn tí wọ́n yìí ń sọ pé ó máa ṣe kinní kan mọ́ ọ̀rọ̀ tó máa sọ. Please, tẹ bá pàdé àwọn èèyàn lórí whatever, ṣáà take it easy. O ò dẹ̀ ní ráàrin fẹsẹ̀ sí ẹrù tí ò ń ṣe tiẹ̀ wọ̀n nídìílé ẹ lórí. Ó máa làlùyọ pẹ̀lú ògo Ọlọ́run. Ọ̀tá lójú máa tì lágbára Elédùmarè.
Àmín Allah.
Gbogbo àwọn tó dá sí kọ̀kọ̀, tó ń bá wa ṣe ojú ayé, tó ń ṣe ìmẹ́lẹ́, Olúwa bẹ́ẹ̀ ni Ọlọ́run, tó ń ṣe ìmẹ́lẹ́, tó ń fi ẹ̀jẹ̀ sínú tutọ́ funfun fún wa, tí wọ́n kàn fẹ́ máa gbọ́ ọ̀rọ̀ kan tún máa gbé lọ sí ibi ibòmíì, ẹ máa jèrè ohun tó ṣẹlẹ̀, irú tó ṣẹlẹ̀ yìí á kángun sí yín.
Àmín àmín
Àdàbí tí ò bá kí ń ṣe ọ̀rọ̀ ẹ̀mí ènìyàn ni à ń sọ lọ́wọ́lọ́wọ́ báyìí. Ẹni tó bá ní kí bàbá Mohbad kó má rí justice, irú àkàngùn sí wọn.
àmín.
Because tó bá jẹ́ wípé ní tòótọ́
Ẹ ti ń ṣe kọ̀ọ̀kọ̀ mà.
Network yín tún ti lọ mọ́ mi o.
Ẹ ti ń ṣe kọ̀ọ̀kọ̀, ẹ ti ń ṣe kọ̀ọ̀kọ̀.
Network yín tún ti ń vibrate o. Network yín tún ti ń vibrate mọ́ mi, ó yọ lọ. Àgbọ̀ yín mọ́ o. Àgbọ̀ yín mọ́ ìyá wa o. Àgbọ̀ yín mọ́ ìyá wa o.
Ṣeun, ẹ bá wa play ibi tó ti na Mohbad, ẹ jọ̀ọ́.
Ẹ ṣe lọ́yà. Ah, ẹnìkan send fídíò kan sí mi, ta ló send ẹ o? Ok, mi ti download ẹ gbogbo àwọn ibi tó ti ná Mohbad. Ta ló send ẹ o? Who send that video?
Perry ló send ẹ̀, Perry.
Perry. Perry kọ, ṣé Perry ló send ẹ?
Perry ló send ẹ̀ mi, mo send link sí Perry, so mo wá ní kó send ẹ̀ sí yín.
Mo máa ṣe download.
Don't do wetin you wan do. No. Shebi na the beef be that.
You see what I'm tí mo máa sí?
Wọ́n ti mọ́lẹ̀, wọ́n fi sílẹ̀ lẹ̀ lẹ́dẹ̀ mọ́ ṣàlàyé.
Kí ló ṣe ọ̀bọ yìí náà? Ṣé nǹkan tó ṣe? And nobody can touch anything. Bàbá yẹn jẹ́ ká máa lọ. Bàbá yẹn ká máa lọ. Bàbá yẹn ká máa lọ. Jẹ́ ká máa lọ.
Wọ́n ká máa lọ. Wọ́n ká máa lọ. Now, should I drive? Should I drive?
Mohbad.
Mohbad, let's go. Go back, go back, go back, wọlé.
Ah, wọ́n lè sá ìlọ́mọ, wọ́n sá ìlọ́mọ bẹ̀ wọ́n fẹ́ gún yàn.
Ah, ọmọ ìsọfà.
Ah, ọmọ sẹ́ra ọlọ́run, ah. Ọmọ, ẹ jẹ́ ká máa lọ. Ẹ, mo lè go, mo lè go. Mo lè jẹ́ ká máa lọ, mo lè go. Mo lè go, lè lọ.
Ọmọ ìsọfà.
Ẹ ṣáà ti rí báyẹn ṣe Mohbad. Ẹ ṣáà ti rí báyẹn ṣe Mohbad. Sí wàhálà. Ànáírà jẹ́jẹ́ o. Náírà jẹ́jẹ́, wọ́n sáré fún mọ́lẹ̀. Ẹ ṣáà ti rí báyẹn ṣe. Ẹ ṣáà rí báyẹn ṣe. Ọmọ ìlú ọmọ lọ́mọ. Ànáírà is fucking there. Ló wàhálà. Nice one. Ká máa lọ náà. Ó lè go.
Don't do wetin you wan do. No.
Àǹtí Bọ́lá, ẹ sọ̀rọ̀. Àǹtí Bọ́lá.
Ẹ má bínú, ẹ ṣe àdúpẹ́ o. Ṣe rí bó ṣe ṣe ọmọ lọ́mọ ìkúnlẹ̀ abiyamọ? Ṣe rí bó ṣe ṣe? Ẹ wá ní ká máa dákẹ́. Àní dákẹ́, àní dákẹ́. Ọlọ́run máa sọ ẹ̀sọ́ ẹ̀ fún yín. Àní dákẹ́.
Wọ́n mi yọ lọ, ẹ ní sùúrù mà. Ẹ ní sùúrù. Ẹ ní sùúrù mà. A máa rí just. Àǹtí Bọ́lá, tí ẹ tún ti ń sebẹ̀ lọ́wọ́ ni.
Mi ò ṣebẹ̀, ẹ káàsán. Ṣé ẹ gbọ́ mi ni?
A ti ń gbọ́ yín sìn, a ti ń gbọ́ yín sìn.
Bọ̀dá Láti, ẹ̀jọ̀, mo fẹ́ béèrè béèrè kan.
Mo gbọ́ yín àti God's protection.
Ṣé ìyàwó Arífá
God's protection. Àbíbọ́lá, ẹjọ́ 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 mọ́. God's protection, ẹ wo, mò ń bọ̀, ẹ sọ fún bàbá.
All right.
Ṣé ìyàwó Arífá, ṣé kò lè lọ gba lọ́ọ̀yà fún Arífá ni? Tó bá ṣe pé ká contribute owó, ká contribute ẹ̀.
Ó ní lọ́ọ̀yà ọ̀rọ̀ ẹ wo bí ẹ máa gbọ́, ọ̀rọ̀ lọ́ọ̀yà kọ́ lọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí. Ọ̀rọ̀ lọ́ọ̀yà kọ́. Wọn ò bá wọn ò tẹ̀lé lófin. Ó yẹ yín. Lọ́ọ̀yà tá a gbà tó ń ṣiṣẹ́ fún wa tí wọ́n ń ṣiṣẹ́ tiredness, wọ́n ti wà lórí ọ̀rọ̀ yìí. Wọ́n ti lo gbogbo agbára, gbogbo tactics tí wọ́n fẹ́ lò náà ti lò. Wọn ò bá fọ̀rọ̀, wọ́n dè mọ́lẹ̀ kán lo veto power. Wọ́n fi veto agbára dèèyàn mọ́lẹ̀. Ó yàtọ̀ sí pé a ó ṣẹ̀. Tó bá pé wọ́n fẹ́ follow law ni, ìjọ́ kejì ló yẹ kán gbé lọ sí court. Ìyẹn ni lọ́ọ̀yà ṣiṣẹ́. Lọ́ọ̀yà ti ṣe gbogbo agbára tó lè ṣe. Wọn kábíyèsí ni ò gbọ́wọ́ kò lórí Arífá.
So kábíyèsí náà àwọn náà á ti bí ìjọba báyìí, àbí?
Yeah, something like that.
So kò wá sófin kankan tá a lè fi gbé àwọn náà.
No, wọ́n ní wọ́n náà ti kọjá òfin.
Kò sófin.
Wọ́n náà ti kọjá òfin.
So ọmọ tálíkà kò rí ilé ayé wá.
Mr. Lati, ẹ jẹ́ káwa tá a pẹ́ lórí bọ́ọ̀sì yín ká máa tètè sọ̀rọ̀, ká máa bọ́lẹ̀.
Ẹ má bínú, ẹ má bínú, ẹ má bínú.
Ẹ jọ̀ọ́, mo ti pè é sákèsì ní second time mi lórí platform yìí
Ẹ sọ̀rọ̀,
Ọ̀yá, ọ̀yá, ọ̀yá,
lélẹ̀.
ẹ sọ̀rọ̀, mo ti mute, ẹ sọ̀rọ̀, mo ti mute.
parí sọ̀rọ̀. Ọ̀yá, ọ̀yá, sọ̀rọ̀. Ẹ má bínú.
Ok ma, ẹ rà mí ìbínú, mi ìbínú, mi ìbínú, mi ìbínú.
Ẹ má
Ẹ ṣé, ẹ ṣé fún program yìí tí mo ṣẹ̀ṣẹ̀ discover program yìí kò ì pẹ́. But most of the time, mo máa ń wà ní comment section. Mi kì í wá sí ìgbà láti wá dúró pẹ́ because èmi fẹ́ share experience tèmi ní pa tó ṣẹlẹ̀ sí mi ni mò ń sọ yìí o.
All right.
Mi mọ̀ bóyá ẹ lè jẹ́ kí ẹ lè fún mi time díẹ̀.
Yeah, à ń gbọ́ yín. Time is yours.
Ok, ẹ ṣé, thank you very much. Lákọ̀ọ́kọ́, mi fẹ́ kí madam gbọ́ wọn tí mi sọ yìí. Ṣe rí ìyàwó tó wà nílé mi tí mo fẹ́ 21 years ago tí mo ti marry ni, 21 years tí mo marry ni. First born mi is 20 years in February. I left Nigeria 10 years ago. My last election tí mo vote ní Nigeria, 1993, June 12, MKO Abiola's election. Ìgbà election tí mo vote last nìyẹn tí mo ti give up lórí ọ̀rọ̀ Nigeria. So whenever I listen to people on the platform tó bá ń sọ̀rọ̀ pa òfin, mo máa ń wò pé ṣé òfin yìí tẹ̀ǹtẹ̀ máa ń fẹ́ para yín lé lórí? Òfin ò ṣiṣẹ́ fún mẹ̀kúnnù àfi tá a bá ń parọ́ tọ́ra wa. Àmọ́ ẹni tó máa ẹ bá sọ bí máa kọ́ yẹn sọ̀rọ̀ lẹ́ẹ̀kan, a máa kú. Tá a bá tún sọ, tá a bá tún sọ náà, á kú náà. Nàìjíríà ò ṣe country. Mo ti sọ kínní ìtẹ́lẹ̀. Opportunity ẹ fún mi, mo fẹ́ share a personal experience tó ṣẹlẹ̀ sí ẹni tí mo fẹ́ sínú ilé tó bímọ méjì fún mi. Mi ò níyàwó méjì, ìyàwó kan náà ni. I'm close to my 50 now. Next year I will be 50. Tẹ̀lé mi tá a gbára Ọlọ́run máa jẹ́ ká pè. Ṣé yé yín sẹ̀? Lákọ̀ọ́kọ́, bí mo sọ tẹ́lẹ̀, nígbà tí èmi àti ìyàwó mi ń court, mo sì wà Nàìjíríà gbà yẹn, mo wà ní, ó dàbí mo ń ṣe ND mi ní school báyìí. Wọ́n yìnbọn pa mi ní sọ àdúgbò yẹn tí ibi ọmọ Mushin ni mí, pẹ̀lú not interior Mushin ni mí. Wọ́n yìnbọn pa àbúrò ibi tí mo ti máa ń gẹ barbing salon tí mo ti máa ń gẹrun. Ẹni tó bá wà lórí platform, wọ́n lè tó bá jẹ́ bí ìfẹ́ sọ area yẹn because internet ọ̀rọ̀ máa ń lọ jìnnà. Ìbọn yẹn ba ìyàwó tí mo fẹ́ yìí, ìyàwó mi tó tí àjọ sì wà dédé yìí, Ọlọ́run jẹ́ ká sì jọ wà pẹ́ fúnra wa.
Wọ́n pa èèyàn lẹ́gbẹ̀ẹ́ ìyàwó mi. Ẹni tó dẹ̀ pa èèyàn yẹn, 3 months after, ọmọ ẹ̀, son ẹ̀, that man happens to be a bank manager of UBA. Oh, mo ti ń fẹ́ máa múlẹ̀ jù. Mo dẹ̀ ti note kìíní ìdáhùn. Hey, come in, please. I'm on the phone, please. Excuse me, please. One minute, please. Ìbọn yẹn, ọmọ márùn yẹn, àwọn olè yẹn tẹ̀lé márùn yẹn wá, wọ́n tẹ̀lé ọmọ woman yẹn, bank manager yẹn, wọ́n tẹ̀lé láti airport dé ilé wọn. Wọ́n dẹ̀ kó gbogbo ẹrù tí woman yẹn kó wá láti Amẹ́ríkà. Wọ́n gba gbogbo ẹrù yẹn. Èmi sin ìyàwó mi àti ìmàrí ìmàrí a ṣe ń court. But ẹ ṣáà mọ̀, ẹ mọ̀, àpàdé school àdè, we thank God for today. So ìbọn yẹn bá gẹ mo sin girlfriend mi tó jẹ́ ìyàwó mi lénìí. Mo sin because the fourth street làwọn ń gbé ní bàbá ẹ̀ kọ́lé sí. Mo sin gba.
So for how many years? Was what I see them try to
Ìyàwó mi ò tí di family house wọn ní the fourth street. Ẹni tí mo sìn dé the second street, wọ́n ti yìnbọn fún ẹni tó wà lẹ́yìn, tó wà ní girlfriend mi, ẹni tó dúró sí lẹ́gbẹ̀ẹ́ by the right ní ìbọn yẹn bá ojú ìyàwó mi báyìí ni bọ̀bọ́ yẹn fi kú. Bank manager yẹn ló shoot ló ọmọ ẹ̀.
So kí lẹ ń try, kí lẹ fẹ́ bring out ń bẹ́ẹ̀ gangan gan?
Mo fẹ́ try láti, mo fẹ́ lo opportunity láti advice àwọn èèyàn lórí platform yìí wípé kò sí ìjọba ní Nàìjíríà. The law in Nigeria only favour bẹ́ẹ̀ ṣe ń sọ pé kò sí justice, because mo join ìlànà mi ní opportunity láti wọlé. Ìbọn yẹn ba ẹni tó wà lẹ́gbẹ̀ẹ́ ìyàwó mi on the right. Bàbá yẹn wá gẹrun ní barbing salon. Bàbá yẹn dẹ̀ drop dead. Àwọn ọlọ́pàá dẹ̀ dé. Àwọn ọlọ́pàá dẹ̀ kó ìyàwó mi. Ìyàwó mi spent 2 weeks and a half ní Ọlọ́sàn police station. Then mo mọ iye owó tí my late mother spent. Ìyàwó mi ò sí nílẹ̀ lára wọn. Ó sá wọnú ṣọ́ọ̀bù nígbà tó ń gbọ́ ìbọn tí bàbá bọ́ ìtọ́ lọ tó lọ gbé ọmọ ẹ̀ ní airport. Bàbá yẹn gbé double barrel jáde. Ó lóun lé olè lọ. Ìyàwó mi lò 2.5 weeks ní police station pẹ̀lú lọ́ọ̀yà. Àmọ́ iye tí
Ní ọ̀rọ̀ lọ́rọ̀ tí yóò mọwọ́ tí yóò mẹsẹ̀.
Lọ́rọ̀ téèyàn ò mọwọ́ tí ò mẹsẹ̀. So whatever you know, tí o bá wà ní scene of crime, my encourage change. I'm here to enlighten. I want to use this opportunity to tell people on your platform wípé justice, eh? Àlè tabaníkà wa kà lọ, ó pọ̀ gan. Àmọ́ mi tó sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ owó Fúnṣọ́ Williams, bàbá ìkú sínú ilé nìyà. But when I scroll on my TikTok, mo máa ń rí the other camp. Mo kàn máa ń mi rí ni pé, ah, ṣáwọn ènìyàn náà wọ́n lé, ṣáwọn ènìyàn ní ọkàn lé, ṣáwọn ènìyàn gbàdúrà nǹkan tó ṣẹlẹ̀. Ẹ kọ́kọ́ mú ọ̀bẹ blade, ẹ fi gé ra yín lọ́wọ́ wò. Thank you for this opportunity. Ẹ ṣé, mo dúpẹ́.
Thank you very much. Ẹ ṣé gan. Tọ́ àti Bọ́lá ṣe ti sọ̀rọ̀ tán.
John, Johnny, Mr. John.
Hello,
Ẹ káàsán,
ẹ káàsán.
Ẹ kú àtàárọ̀.
Wà ní.
Ṣe rí ọ̀rọ̀ yìí, ibi tí èmi fẹ́ gbà contribute sí ọ̀rọ̀ yìí ni wípé ṣe rí tá a bá ń continue, tá a bá ń rò pé bóyá kò sí law ní Nàìjíríà tàbí pé kò sí government, ṣé a fẹ́ improvement tàbí development fún ara wa àti fún future àwọn ọmọ wa? Ṣe rí tí gbogbo nǹkan bá bàjẹ́, ìjọ kan ló máa bẹ̀rẹ̀ sí ní tò ó. Àwọn kan dẹ̀ ló máa make move, àwọn kan ló máa make history yẹn. Why tí ẹ ṣe jẹ́ kí a bẹ̀rẹ̀ ká ní ọkàn akin láti lè make move pé kí Nàìjíríà dáa by seeking for justice? Èèyàn kan ló máa bẹ̀rẹ̀. Tá a bá ṣì continue láti máa fear Ọlọ́run, a máa máa sọ the same thing every day ni. Wọ́n dẹ̀ máa jókòó síbi kan, máa máa wò wá, wọ́n máa fi wá rẹ́rìn ni. Ṣẹ́rí justice yìí kò yàtọ̀ sí revolution. Èèyàn tó bá fẹ́ seek fún justice, ó gbọ́dọ̀ máa expect a lot of things tó máa come across along the line. Ibi tẹ́mi fẹ́ jẹ́ ká fi wò ó nìyẹn. But another thing tẹ́mi kàn tó fẹ́ chip in lórí ọ̀rọ̀ táwọn èèyàn sọ lórí ọ̀rọ̀ evidence, mo ní belief wípé anybody tó bá ní evidence, the best thing fún wa òun ni wípé ká tender ẹ̀ fún lọ́ọ̀yà tó bá fẹ́ defend the case yìí, because òun ló máa sọ̀rọ̀ ní court. Nǹkan tó bá dẹ̀ present as evidence, òun ni judge máa ṣiṣẹ́ lé lórí o. A lè wá keep àwọn key evidence kan fún lọ́ọ̀yà, ká ní àwọn kan wọ́n fẹ́ release ẹ̀ síta, that one is accepted. But tá a bá believe pé gbogbo evidence a fẹ́ máa dà sórí internet, à ń fún wọn ní opportunity láti lọ ṣe research lórí agbára tá a ní tá a fẹ́ fi bá wọn jà ni. But alágbára ò kí ń jà bí ọ̀lẹ. Èèyàn gbọ́dọ̀ jà pẹ̀lú ọgbọ́n àti làákàyè ni. Alágbára ò kí ń jà bí ọ̀lẹ. So ẹ jẹ́ kí a jà bí alágbára, ká má jà bí ọ̀lẹ. But at the same time, tá a bá believe pé a fẹ́ fight fún justice, ẹ jẹ́ ká fight fún justice pẹ̀lú gbogbo heart wa, ká dẹ̀ expect pé wọ́n fẹ́ bully ni o, wọ́n fẹ́ ṣe nǹkan kan ni o, a ti mọ̀ pé ó máa ṣẹlẹ̀, ká lè move forward. But tá a bá ń wo side attraction, the same thing la máa sọ everyday. Àwa máa continue láti máa ní kò sí government, government ò dáa, because àwa fúnra wa ò wà determine. Determination la fi lè mú ìkíní yìí o, because determination la fi bẹ̀rẹ̀. Tí ò bá sí ariwo àwọn èèyàn tí wọ́n bẹ̀rẹ̀ sí ní pariwo justice, tó ń protest everywhere, àní débi tá a délé nìyí o. So to me, mi ò believe pé time ìlú ẹ̀ka wa máa wo side attraction. Ọlọ́pàá arrest Arifa. Ṣé ọlọ́pàá tó arrest Arifa, tí àwọn lọ́ọ̀yà yẹn bá fẹ́ bá ọlọ́pàá fa ọ̀rọ̀ Arifa, it is either they take him to court or they free him. It's taking too long. But ọ̀rọ̀ ibi tí ò ti gbà yé mi mọ́ òun níbi tó ti sọ wípé Arifa náà ń ready láti bẹ̀bẹ̀. Torí pé Arifa dẹ̀ náà ń ready láti bẹ̀bẹ̀ lọ́ṣẹ̀ ní káwọn èèyàn lọ máa bẹ̀bẹ̀ lórí íńtánẹ́ẹ̀tì. Arifa ò bá accept pé òun fẹ́ bẹ̀bẹ̀, wọn ní sọ pé káwọn tó kù náà lọ máa bẹ̀bẹ̀. Beginning of another thing nìyẹn. But tá a bá take heart wa pa ready láti jà, a ready láti face justice, a máa face ẹ̀. At the end of the day, a máa lé àwọn kan léré, because wọ́n mọ̀ fún ara wọn pé ọ̀rọ̀ yìí ń go far ju ibi táwọn gan expect lọ. Everything dẹ̀ ló ní limitation. Táwọn gan bá dé limitation wọn, àwọn tó ń fún wọn ní agbára wọ́n máa sá padà sẹ́yìn o. Tó bá dé limitation wọn, àwọn tó ń fún wọn lágbára wọ́n máa sá padà sẹ́yìn. So èmi máa fẹ́ ká ní focus, ká má dẹ̀ relent lórí wípé a fẹ́ jà, a fẹ́ sọ̀rọ̀, a fẹ́ fight fún justice, but ká kàn má jà bí ọ̀lẹ. That is my own advice.
Ẹ jọ̀ọ́, ẹ má bínú, mo kàn fẹ́ sáré fi nǹkan kan fún un. Ṣé mọ̀ yí pé ẹni tó bá wà ní custody ọlọ́pàá, mi ò sọ pé bó ṣe rí nìyẹn o, but téèyàn bá wà under duress, ṣé mọ̀ yí pé is bí ìgbà tó constrain èèyàn with violence, tó jẹ́ pé onítọ̀hún máa sọ nǹkan tí ò yẹ kó sọ, tó máa ní kó sọ. Wọ́n máa jẹ́ kí ó sọ against his own or her own will ló máa fi sọ ohun tó ń sọ pé ó kè kò burú. Mo bẹ̀ pé àríwá kọ́wọ́ wà ní arrest tó yà tí mo kàn fi sọ̀rọ̀ ni tó máa ní kó bẹ̀bẹ̀, ó lẹ́tọ̀ọ́ láti sọ bẹ́ẹ̀. Àwọn káàkiri náà dájú Mohbad la fẹ́ máa bẹ̀ gẹ́gẹ́ bí ẹnìkan sọ̀rọ̀ tó ẹ̀ tó máa rò pé àwọn tí náà máa rẹ́rìn lọ́hùn. Ẹ gba justice, a máa gba justice yìí pẹ̀lú ògo Ọlọ́run. Irú tó ṣe fún ọmọdé yìí, wọ́n fi jẹ́ tó fi tí ò gbádùn owó ẹ̀, tí ò gbádùn ọrọ̀ ẹ̀. Ọlọ́run á jẹ́ kọ́ náà rí bẹ́ẹ̀, kọ́ rírú ẹ̀, kọ́ wa mọ bó ṣe ń rí. Ẹ̀san ní gbogbo ń tà ń ṣe sílẹ̀. Wọ́n dé lílọ ẹni bá lọ́mọ kó má ṣèkà. Ẹ continue kẹ́ máa lo agbára. Ńjọ́ kan ọwọ́ ò ní ṣe gbé, ẹsẹ̀ ò ní ṣe gbé. Àárín oúnjẹ yìí báyìí pàápàá, wọ́n ní alóhùn ò lè jẹ́, kò lè gbé mi. Ṣé ìyẹn la wá fẹ́ wá ilé ayé máyà? Ìyẹn la fẹ́ ní kò sírú mi. Láwọn ju ẹ̀dá lọ, agbára máa tán lọ́wọ́ yín. Ọlọ́run dẹ̀ mọ̀nà tó fún ṣe, ọba tó ṣe ọ̀bọ ṣàlọ́ gbà ni. Ó máa ṣe lọ́nà ọ̀rọ̀ fún wa pẹ̀lú ògo Ọlọ́run. Ẹ ṣé.
Ẹ ṣe mà.
Àmì mọ́mì wa, ẹ má ṣe pé mọ́ ò bọ̀ ìdá iṣẹ́ yẹn àràárọ̀ mọ́ o.
Bàbá bébì bẹ̀rẹ̀ nìyẹn tẹ́ máa fi epo sí, fi iyọ̀ sí, fata sí.
Sorry jàre, uncle baby, sorry.
Bọ́dà Láti, Bọ́dà Láti, ẹyẹ kí n sọ̀rọ̀ kan.
Andy ẹ protection ti dìde.
Mo ń bọ̀, mo ní bóyá ká tó bẹ̀rẹ̀ sí ní máa analyse lórí ọ̀rọ̀ justice, ẹ jẹ́ ká padà sórí national anthem wa ká tó máa bẹ̀rẹ̀ anything. Torí nínú national anthem wọ́n kọ́ síbẹ̀ tó máa fún wọn justice.
Ń bẹ̀lẹ́ǹbẹ̀ ń bẹ̀lẹ́ǹbẹ̀.
Bóyá ká kọ́kọ́ máa ṣèyẹn kán lè gbó dáadáa.
Kí ni national anthem wa?
Kí justice siren yẹn kó máa ring, Bọ́dà Láti, ẹ jẹ́ kí justice siren yẹn kó máa ring sí wọn létí.
Kí ni
Torí àwọn ló fún wa ní national ID anthem ọ̀hún.
Andy, Andy,
Latisne,
my brother,
good evening, my dear brother,
my only team leader.
my fellow comrade.
You are welcome, sir.
Good evening, good afternoon, and good morning, wherever you are streaming for. Ẹ̀yin tẹ́tí sọ̀rọ̀ síwájú, Baba Baby, I salute you. John, I salute you. Protection, Bola, and all the commenters. Wow, this is my own school of thought. Nobody can stop us for justice for Mohbad. We've embarked on the journey for the last 7 months, and justice we must get at all costs. Well, in this justice for Mohbad, most of us we've stumbled in our journey for the movement of this Mohbad. But when we stumble, some of us we are able to get back on our feet, and some we are unable to get back to their feet. The question our leader asks, our leader is Joseph Aloba, the father of the demise. What killed his son? And I believe every parent can ask the same question Joseph Aloba is asking. Kí ló pa ọmọ mi?
He wants to know. And he has the right to know what killed his son. He also asked the second question regarding to the baby, Liam, the innocent child. This man has never denied the young man, or the young baby rather. But because of what surround this innocent child, the father, the man, the paternity of this innocent child, he also asks the coroner inquest that everybody should be brought in to the coroner inquest, especially in the last 72 hours. These are the three major questions this father asks. And I believe every parent can ask the same question Joseph Aloba is asking. And for the last 7 months, when we see everything that surrounds the death of the Mohbad, well, all finger is being pointing to his partner, who happens to be Wunmi Adebanjo, also known as CY, Cynthia Adebanjo. Nobody is accusing her that she is the person that killed Mohbad. But one thing is certain, Wunmi Adebanjo, you are at the show. Both of you went to the show. You came back together inside the house. And we have been told by the people that you both went to the show together. There's an argument, and the argument continued after the show. A lot of things happened. You put a call through to Mama Mohbad. Mama Mohbad put a call through to you on the 11th of September, 2023. Mommy, ṣé ẹ ti gbọ́ nǹkan kan ni? Mommy, ṣé ẹ ti gbọ́ nǹkan kan ni? And you are even there on Tuesday when Mohbad was declared dead. Mohbad is dead. Mohbad is dead. Mohbad is dead. And Wunmi, if 1 million people are pointing finger to you, they have the audacity, they have the right to point fingers to you. Because, oh, this is to ṣẹlẹ̀ fún wa. The whole world is waiting. You are the next person, next of kin to Mohbad. It's a shame on you that you are unable to tell us single things about what happens to Mohbad. And shame on everyone supporting you at this junction. Wunmi, you came out on three occasions.
Ẹ jẹ́ bá a share show yìí. 10 people should share to 10 people, please. Please. Thank you.
Wunmi, you came out on two occasions or three occasions that they silence you. You have a lot to say. Who are the people silence you? Who are the people they silence you? Well, you know those people that silence you. But I can tell you, you see that people that silence you, that you claim that they silence you, they are the one that are going to take your life. It's better you expose them if truly, indeed, you know nothing about the death of Mohbad. And also, there's all indication that you yourself, your hand is not clean with the death of Mohbad. Your hands is not clean regarding to the paternity.
of that innocent child. Let me give you this. The two coroner inquests that took place this year, you never attend the coroner inquest. And you claim that you love Mohbad. And you claim that Mohbad is the father of that innocent child in question. But I can tell you for free right now that you don't love Mohbad. I can tell you right now that that child does not belong to Mohbad. That is why you are running away for paternity of that innocent child. I'm going to leave all that side now. I want to come back to Darosha. Darosha, you are the personal assistant to Mohbad. You are a younger brother to Mama Mohbad. And Mohbad is just like your cousin now. It's your cousin. But you never comes out one day to seek for justice for Mohbad. You are the one that Darosha, Darosha, you are the one that you bought the casket, the coffin for Mohbad. You are in charge of the burial of Mohbad. How come you went on Instagram and you claim that the neck of Mohbad being bent, you are not aware? Don't forget that you are in charge of the burial. Credit goes to Perkins, one of the comrade, freedom fighter, that said the casket should be opened, and the casket was opened, and the whole world saw how you, Darosha, along with your friends, that you broke the neck of Mohbad with a small coffin. Wow. You never comes to coroner inquest, even though they don't invite you to come and testify. You never come to coroner inquest that, oh, this is my nephew. Let me say what happened. You never come and tell the whole world that you are asking for justice for your nephew. Well, there's no way every one of you can escape this. There's no way any one of you can escape this. And every one of you, it's truly that some people say there's no law in that country, but there's a law. Is it working? The law will work in the case of Mohbad, inshallah, by the grace of God. That law will work in the case of Mohbad. And I will tell you right now, this is over 7 months. The case of Mohbad can never be swept under the carpet. That tells you that that justice, will we get it for Mohbad. We that you are fighting justice for Mohbad, we don't have money, but we have God. That is why we are pushing hard. And this is to tells you that no one is above the law. That justice, we will get it. If you think that the people on the ground, you can silence them, Fair enough for you. But we that are in diaspora, you will never silence us. That justice, we will get it. It is we that were in diaspora that we are pushing it, and we will continue pushing it. And that justice, we will get it. Please, let's continue with our justice for Mohbad until that justice is prevailed. Thank you, everyone.
Thank you very much, Andy. That's good submission. Oh. John, have you spoke? Have you spoke? Or have you spoken?
Gbogbo ẹ̀ ni mo ti ṣe. I've spoken, I've spoke, I've talk. Gbogbo ẹ̀ ni mo ti ṣe.
Have you spoke?
Tẹ́ bá tún, if you still give me another chance, I can still go on, but you give me like 2, 3 minutes.
Have you spoken? Oh yeah, oh yeah, oh yeah,
I'm coming.
You still want to spark?
2 minutes.
Yeah.
Oh yeah, spoke, spoken, spoker. Oh yeah, spoke for us. Can you speak now, John?
Ẹ fún mi ní bíi 2 minutes ẹ. Mo ń bọ̀, mo ń ṣe nǹkan.
All right, all right, all right. All right. Àǹtí Bọ́lá, a ní pẹ́ máa lọ o, ẹ sọ̀rọ̀ o. A ní pẹ́ máa lọ o. A ní pẹ́ máa lọ o.
Bọ̀dá Láti.
Màá.
Ikú mò ń sọ náà ni lórí ọ̀rọ̀ Àrífà pé ṣé tó wáyé pé ká gba lọ́ọ̀yà míì, torí ọ̀rọ̀ yìí ó ti ń pẹ́, tí ìrètí tó bá ń pẹ́, ó máa ń ṣọkàn láàárẹ̀. Àwa gan tí ṣe pàwọ́ la wà bẹ́ẹ̀, ó ń ṣe ọkàn wa láàárẹ̀, torí mò ń feel pain yẹn lára tèmi náà pé kí èèyàn má ní freedom ara ẹ̀ is not done, torí ẹ̀ là fẹ́ fi rìn ní bèbè tá a fi máa dáràn tá a fi máa mú wa. So ó ní alágbára ayé kan fẹ̀sọ̀ ṣe o, ọba òkè ó ń wo gbogbo wa o, ó ń wò wá, yóò sì san fún oníkálukú gẹ́gẹ́ bí iṣẹ́ ọwọ́ ẹ̀, torí kìíní yìí for past 7 months tó ń lọ sí 8 months báyìí, I get ara wa, ó ń affect mentality everybody. We are getting tired. Kọ́nà kó ṣàánú wa, kó ràn wá lọ́wọ́. Gbogbo ẹni tó bá máa ràn wá lọ́wọ́, kọ́nà bá wa gbé wọn dìde. Mọ̀ràn tèmi lọ́sàn-án yìí nìyẹn o.
All right.
Olórí ẹbí, ẹjọ́ ẹ fún mi ní, ẹjọ́ ẹ fún mi ní 2 minutes.
Àyànfẹ́. All right.
Mọ́mí Bọ́lá, lórí ọ̀rọ̀ Àrífà tẹ́ sọ, ṣe rí nǹkan tí mo fẹ́ kí every one of us understand ni pé Àrífà nìkan kọ́ ló wà ní tight corner bá a ṣe ń sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí. Westo gan tí ò lè jáde síta tá a mọ ibi tó wà, tight corner ni Westo náà wà. A lot of us bá a ṣe wà yìí, a ti forgo freedom wa láti wá sí Nàìjíríà for now lórí ọ̀rọ̀ same issue yìí. Tight corner làwa náà wà. Then olórí ẹbí, ṣe rí tí àwọn èèyàn bá ń sọ̀rọ̀ pé ẹ kàn appeal, kàn ṣe kinní kan, kàn counter sue on this issue of Arifa, ẹ má máa sọ pé àwọn kan lágbára, a lè ṣe wọ́n ṣe kinní kan kinní kan. Ṣe rí, I think to my own best of knowledge, bóyá ó máa work àbí kò ní work, it is best for us to do what we need to do to put it in record, torí èyí kan, torí ọ̀la ni. Ṣe rí àwọn ọlọ́pàá tá à ń dín pẹ̀lú yẹn, ẹ jẹ́ kèmi sọ irú entity tí ọlọ́pàá jẹ́ fún yín. Ọlọ́pàá Nàìjíríà lẹ máa pa èèyàn tó máa mọ̀ pé ẹ̀yin lẹ pa èèyàn yẹn, ẹ dẹ̀ wà guilty. Ọlọ́pàá Nàìjíríà ló máa lọ ṣí ìwé code of conduct tí wọ́n lọ́ máa ṣí Nàìjíríà constitution fún yín, wọ́n máa bá yín wá ibi tẹ́ ẹ lè ti fi defend ara yín even as the killer against ẹni tẹ́ ẹ pa. Mo ti rí rí tọ́lọ́pàá bá ní kẹ́ kọ statement, tó bá ti mọ̀ pé ẹni tó lè táwọn lè gain from you ni, tó dẹ̀ ti mọ̀ pé ẹ̀yin lẹ pa ẹni yẹn, ọlọ́pàá á bẹ̀rẹ̀ sí í lọ ṣíwèé fún yín. I'm talking from experience.
Wọ́n máa máa ṣíwèé fún yín pé write am like this, write am like this. If you write am like this, na like this you go come, na we go ask you question, na like this you go answer am. Tí ẹni tó pààyàn tó máa fi end up láti free. So tí ó bá jẹ́ pé lọ́ọ̀yà need láti competition, tí lọ́ọ̀yà bá ní láti file anything, ẹ jẹ́ kó máa go ahead láti máa file ẹ̀, kó máa wà nù record, because same ọlọ́pàá ló sì máa jáde lọ́la tẹ́jọ́ bá dojú ẹ̀, tọ́lọ́pàá máa sọ fún yín pé the time wey una suppose write application say make we free am, una write am? Which time una write am? After how many hours una write am? Àwa náà wá bẹ̀rẹ̀ sí máa wò pé àbádẹ́ ti kọ́ o, but for the fact pé a ti wò pé tá a bá kọ́ kò ní lẹ́sẹ̀ ńlẹ̀ la ṣe kọ́. Ignorance is not an excuse. Nǹkan tó bá yẹ ká ṣe, ẹ jẹ́ ká continue láti máa ṣe. Bóyá ó máa work o, bóyá kò ní work o, ẹ ṣáà jẹ́ ká make sure pé a ṣe, because it is what is right, it is what is expected of us. And as for Arifa, anybody tó bá visit Arifa, the only advice tá a ní láti máa fún, láti máa encourage ẹ ni pé kó má fi ara ẹ̀ sí under pressure. Kó fadíyá o, kó dẹ̀ pààyàn. Kó fadíyá, kó dẹ̀ pààyàn. Ẹni tó pààyàn gan, ó ń rìn lórí títì tábọ̀ nítorí ẹni tó sọ̀rọ̀ ẹnu lásán. So mi ò fẹ́ kú, mi ò fẹ́ kú, kò ń lè joyè ilé bàbá ẹ o. Tá a bá ń continue láti máa wò pé àfẹ́ kú, àfẹ́ kú, oyè táwọn yìí ò ní kàn wá. Nobody wan die, but all of us wan go heaven. Ṣé dánfó náà wọ̀ débẹ̀ ni? Ọ̀ wọ dánfó débẹ̀. So that's just my final submission lórí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yẹn. Ṣé gan ni, God bless you.
Ẹ ṣé gan-an, Gbìnàjà. Ìjà yìí la máa jà táà ní fọmọ wa dé lágbára náà.
Gbogbo wa máa ja àní fi irú ẹ̀gbà lágbára Ọlọ́run ọba.
So ẹ jẹ́ ká dúpẹ́ tòní o, a yanjú tòní o, a dúpẹ́ ibi tá a ti bẹ̀rẹ̀, a dẹ̀ dúpẹ́ ibi tá a bá dé o. Tọ́, a dúpẹ́ ibi tá a ti bẹ̀rẹ̀, a dẹ̀ dúpẹ́ ibi tá a bá dé. Andy, so Àyànfẹ́ òdìlé ẹ̀yẹ́ bóyá kí n máa lọ then so that another person can come out so that we can join,
Láti Well, we just need to, just like my dear brothers said, we just need to continue what we know that is best for this justice for Mohbad to continue doing it.
Wàhálà tí kí lẹ sọ.
You understand me? He has spoken well. You understand me? I will be in support of him, to be honest, but I don't want to talk much regarding to what is happening in back home right now. But I just want to talk about justice for Mohbad right now. Thank you.
Including me. Anything tó bá ń ṣẹlẹ̀ náà ń bẹ̀ ẹ sì jẹ́ àfi Àrífà máa wà òkè by God grace. Ọlọ́run á jẹ́ kárífà wà òkè. Wọ́n á lè filẹ̀ láyọ̀ àtàlàáfíà. Ó máa dé wá bá wa láyọ̀ àtàlàáfíà. Is our hero. Is our hero because ìyá gbogbo wa ló lọ jẹ yẹn. Torí ìwò tó ń wò wá tẹ́lẹ̀ bí wọ́n fi wá dá lánàá. I get.
Lájẹ ìnà.
Kí mi?
Ọ̀rẹ́ la látàárọ̀. Ẹ wo ní WhatsApp.
Ẹ́ àmú bísí bí báyìí náà.
Kí ló ṣẹlẹ̀ ń bẹ̀?
Ẹ sì busy díẹ̀.
Mo send kan sí yín ní WhatsApp.
Kí ni ẹ?
So.
Kíní DNA tó ní kí Wùmí ṣe. Wọ́n ti sọ lórí news pé dandan ni gbọ́dọ̀ ṣe, mo wá send sí yín.
Èmi ò rí o. Èmi ò rí nǹkan kan bí o.
Bí screenshot
Ẹ wo WhatsApp.
ní WhatsApp. Ó ń ṣe lẹ́yìn tẹ́ ẹ̀jẹ̀ sí yìí o.
Ó jẹ́ group.
And tell Nigerians the reason why Demoni, the light of Lagos, is Madam. Now, that guy hands is full of blood and it's safe. So if Sam Larry not come out, can't tell Nigerians and the world the reason why he buy
Bẹ́ẹ̀ ni mo ṣe send yẹn sí yín ni.
Mohbad, then we the Karma family, we know say he get another murder case for spiritual world. With that one, it will come out where Nigeria will see say, or will hear say, or will believe say, that guy, they follow Naira Marley. Now they give Naira Marley wicked mind. Now they put bad things for Naira Marley tabletop.
Just one person.
One person. What I tell you, I said, so Sam Larry, I'm telling him to come out.
Òun náà ni mo play yìí náà.
So Sam Larry, I'm telling him to come out and tell me.
Òun náà ni mo play yìí. Ta ló ní tọ̀hún? Ta ló ní tọ̀hún? Who's Ghana, this Ghana man? Yeah.
Wọ́n sọ pé kí Sam Larry jáde since tó sọ pé òun ò ṣe nǹkan kan kinní kan kinní kan. Even ìkan nínú àwọn ọmọọṣẹ́ Naira Marley ṣẹ̀ṣẹ̀ post wípé even nínú òkú Mohbad, òun tí yé ti Mohbad wípé torí tí ò bá ṣe tiẹ̀ ni wọn ò ní máa ṣèdí Zino.
Ẹ̀sán báyìí ló sọ.
Èmi ò rí nǹkan tó send sí mi.
Ṣé máa yẹn ló lóun òun ètì Mohbad?
No, ẹlòmíì ló kọ, ẹlòmíì ló ṣe, máa screenshot ẹ̀, máa send ẹ̀ sí bàrà láti ń sìn.
Àyàfẹ́.
Máàlù tó sọ̀rọ̀ yìí, one Ghanaian prophet tí ó kàn máa ń sọ̀rọ̀ káàkiri ń tiẹ̀ ní jàre. Òun kò sọ̀rọ̀ tí yẹn ò ń dá sí ń tiẹ̀. Àwọn Ghanaian man tó kàn máa ń tí interview ẹ̀ máa ń lọ káàkiri.
I think he said I think I think he said Naira Marley should come out and tell Nigeria what killed Mohbad.
Yeah?
I think that was what he said.
That's Sam Larry. He said Sam Larry. Sam Larry should come out.
Yeah, that was what he said. Yes.
Kò sí nǹkan tí yẹn ọ̀rọ̀ máa yẹ ilé. Everybody náà, same thing tó ń sọ náà everybody wa náà ń sọ náà. Àwa ò tiẹ̀ wá, kò tiẹ̀ sí nǹkan tó kà wá pẹ̀lú Sam Larry.
DNA.
Because Sam Larry ò wà physically present nígbà tí nǹkan ṣẹlẹ̀. Na Sam Larry ò sí nínú, kò sí ní crime scene nígbà tó ń commit crime. Ẹni tó wà, àwọn tó wà ní crime scene ah ní business pẹ̀lú Sam, kò bá jẹ́ Sam Larry ló give order kó kàn wá.
Yes. Ah, ní Sam Larry.
Àwọn tó carry out operation gangan làwa wà after right now. Àwọn tó wà bẹ́ẹ̀ physically.
That's what I'm saying. Sam Larry àti Naira Marley ò ṣẹ̀ wá. Lórí bully nìkan.
Because èmi ti sọ nǹkan Yeah, èmi sọ nǹkan kan gbà kan. Mo ní if we look critically into this situation, immediately tí kìíní yẹn ṣẹlẹ̀ tó ń bẹ̀rẹ̀ sí pariwo Naira Marley àti Sam Larry ló pa Mohbad o, mo sọ fáwọn èèyàn straight away. Mo ní if this was logically, I mean logically planned, tí Naira Marley wò pé time láti execute kìíní yìí ti tó, ó yá, àwa ni prime suspect, a gbọ́dọ̀ sí ní vicinity yìí, jẹ́ ń gbé báàgì kí n gba UK lọ. Ìwọ Sam Larry, o ò ní visa UK, but o lè lọ sí Kenya, ó yá, ìwọ náà travel out of the country so that a ní jẹ́ number one suspect. Because I would wonder pé why tó ṣe jẹ́ pé that same period tí kinní yẹn ṣẹlẹ̀ ní Naira Marley ò sí nílé, ní Sam Larry ò sí nílé. Ó dẹ̀ wá ṣẹlẹ̀ tán, ẹ wá ń kóra yín padà bọ̀ láti wá prove ara yín pé ẹ mọ̀ ń pa ẹ o. So tó bá tiẹ̀ jẹ́ páwọn gangan náà ránṣẹ́, ẹni tó ránṣẹ́ yẹn gangan, because ẹni tó gbépo lájà kò jẹ̀bi o. Ẹni tó gbà á gangan òun ló wà fault, òun lọ̀rọ̀ tó wà lẹ́yìn.
Bàbá mi, gbogbo wọn náà jẹ̀bi lọ́wọ́ tó wà lẹ̀ because a rí fídíò tó play fún wa ń sìn níbi tó ti ń bully ẹ̀ tó ń nà án tí wọn bá rí wọ́n jáde níbẹ̀ yẹn, wọ́n pa síbi tó wà yẹn.
Ẹ no, mummy, mummy, ó yọ lọ́hùn nǹkan tí Naija ń sọ kọ́ yẹn. Ṣẹ́rí, tá bá lọ mú bẹ́ẹ̀ yẹn, a ní keep focus.
Okay.
Nǹkan tí Naija ń try láti sọ nìyẹn, di Naija ń sọ nìyẹn. Tá bá lọ ní Naira Marley, Sam Larry, èèyàn mélòó la fẹ́ máa accuse? But crime suspect, ibi tí nǹkan ti ṣẹlẹ̀, a ní Sam Larry, a ní kò ní case pẹ̀lú Mohbad. Wọ́n ní case bully ọ̀tọ̀ọ̀tọ̀, a wá bully for now. Who kill, ta ló pa Mohbad là ń wá báyìí báyìí.
Kò burú, ẹ̀jẹ̀ wà lọ́wọ́ wọn.
Ó ti yẹ iṣẹ́ tá a bá wá mú yẹn tán, àwa padà sórí ọ̀rọ̀ Naira Marley pé ọ̀gbẹ́ni wà, ọ̀rọ̀ òdùn lẹ́nu ẹ̀, ilẹ̀ kọ́kọ́ pa bọ̀bọ́ ìsáyé.
Ṣùgbọ́n tó bá jẹ́ pé wọ́n máa ṣe ẹni tó búlé èèyàn ní
Ó ti yẹ yín. Am I make any sense?
bí oṣù mélòó tó fi kú, ó ti yẹ, ó yẹ kó tì wọ́n mọ́ inú ibì kan lọ́wọ́lọ́wọ́, kó á máa wá ẹni tó tún pa Wùnmí ni. Tó bá jẹ́ ìlú tó lóríire, kì í ṣe pé a máa yọ wọn kan sọ́tọ̀. Irú gbogbo àwọn tó bá nínú ilé yẹn níjọ́ yẹn ló yẹ kó bá wọn lọ sínú ilé, kó ransack gbogbo wọn, kó kó wọn, kọ́lọ́pàá tẹ̀lé wọn lọ, kó dẹ̀ seal ilé yẹn pa. Àtàfà àtàwọn tó ti ready pé kó kú àti 2 million àti gbogbo ẹ̀. Èmi ò mọ rule yẹn o. Ẹ ṣe.
Nǹkan tó ṣẹlẹ̀ gangan nìyẹn. So tá a bá lọ kó gbogbo ẹ̀ papọ̀, ó máa kà wá gan láyà ká máa attack Naira Marley, ká máa attack Sam Larry, ká máa attack Wunmi, gbogbo ẹ̀ máa rough. Àbí báwo ni Naija? Ó máa rough. So now, Àǹtí Bọ́lá, Church Perry, ṣo fẹ́ sọ̀rọ̀ ni?
Oníṣẹ́ àti tó máa lọ lẹ́yìn.
No, mo ti ń lọ náà ni a.
Pẹ́ẹ́rì pẹ́ẹ́rì, ẹ kú gbádùn. Pẹ́ẹ́rì, ẹ DM mi o, mo fẹ́ ní nọ́mbà yín lọ́wọ́.
Ṣé mo mọ̀ yẹn rí ni?
Ah, ìgára yìí tiẹ̀ wà pọ̀ gan.
Gbogbo ìgbà tá Bọ́lá ń se oúnjẹ, wọn ò pè wá o. Ṣé ẹ̀ se oúnjẹ lẹ́ ń pè yẹn?
Mi ò tiẹ̀ tó jẹ Ìgára yìí tiẹ̀ wà pọ̀.
You people should click the like button.
Ẹ wo, mi ò
If you are not click like button, make I offer, make we go.
mi ò sóúnjẹ, mi tiẹ̀ sóúnjẹ, mo jókòó ni mo kàn ń wo gbogbo ẹ̀.
Make we go. If you are not click the like button.
Mo kàn ń wo gbogbo ẹ̀. Ṣe rí àwọn ọlọ́pàá Nàìjíríà.
Can you please click the like button?
What's a Nigerian way to go about it?
Ah, this is not fair now.
Exactly.
It's not fair at all.
So that is it, You see, that's what he's trying to say to you. You will say you want to do the judge right, and okay, look at just the example you just said now about this Timothy of the guy.
Click like button now. No, so we think they talk. Please, please. Oh yeah. Click, click, click and share.
Look at the judge that did the judgment.
Oh yeah.
What happened to the person now?
You know, make we pack, make we go sleep.
It's been taken off the seats because they know what they're doing. They will compromise everything.
My
Yeah, so that's what it's just trying to say to you. That it's not if there is no good person.
Mama, I understand.
Please, guys, thumb up.
Mama, I
Click the like
Yeah, do it,
understand.
button.
but they will just
Oh yeah, oh yeah.
Let me respond.
it up.
Let me
Oh yeah.
Let's just It's clear.
respond to her first.
What Mr.
Wait, let me respond but wait.
Wale is saying, what Mr. Wale is saying is just the right.
Mama, wait now, Bayo.
Facebook scholarship, please go to the point and stop all this story
But I don't know why you are trying to.
Let me wait.
from interview.
Let me answer her first.
Na so they talk Olayinka.
Let me answer her first.
Some of them like to put story.
Mama, I understand what you are trying to say.
Bobo, they are looking for both Arifa and Westo, but only Arifa was arrested.
And I understand what Mr. Wale is trying to say. But what me I'm trying to say is that that person that I use as an example, the person doesn't care, but just want to do the right thing.
If truly there was my evidence, Westo would have released it immediately to help Arifa and so clear his own name.
There is some people there that they just want to do the right thing, irrespective of what come their ways.
Of course, there is no evidence. They were all lying.
Yeah, it's still the same thing we are not saying. It's just that you're not getting the point.
Guys, yeah.
It's still the same thing.
Click the like button.
The good person will do that job, right?
Whoever is popping that love heart on YouTube, God bless you.
But tomorrow they will take that person off the seat.
I appreciate it.
Justice, Justice,
The person will be revoked.
Thank you.
let's make this easy for you.
Thank you. Make una click like button.
Like they're just saying the same thing.
Eee, not be money I say una give me.
Let's say you are a good lawyer, okay?
Oh, you guys are supposed to give me money.
And me, I'm not a good judge.
Hmm? I am monetized on YouTube. The
Oh yeah, no.
Christ TV, how are you?
Oh yeah, now, Justice, what would you do?
Eh? I just make una give me money just to click the like button and click like is a
That was why wait,
Practically, go on. What would
problem.
that was Paparano, that was why I sat with the judge.
Eee, now wow. You Facebook people, oh, make una click share.
Initially, he was saying talking of the law of the son.
Just wait now.
How are you doing, Christ TV?
There.
How was your day?
If I'm a bad judge, you're a good lawyer. What would you do? Let's start from there.
Okay, if you deny me the case, I can go to court of appeal.
Okay. Now you appeal, you meet another bad judge there.
Exactly.
Go appeal again now.
What would you do? Nothing you would do because
Wait now, Shebi, this is my own speaking now.
You go Supreme
Yeah,
yeah, there's nothing
Court.
yes, yeah, I want to bring this down to her.
you would do. There's nothing you would do because judge has the final say.
I'm good. Thank you, Christ TV. I'm fine.
So the system is frustrating sometimes, right?
I'm free since holidays. I've been enjoying my free, lazing around.
Now let us say the judge, okay? Now you have a good judge, all right? The judge has done the right thing, okay? The governor who appointed that judge sacked that judge, restrict him of some certain rights, find one or two things in the way whereby if you go and report elsewhere, you meet someone like him there, like the normal Nigerian way, friend, friend, no friend.
Wahala.
You go there, you meet somebody there. When you get there, your matter has already gone there. They will just silent on the matter.
Take you to shop and keep the case.
Then that person that you sentenced to death, then they now advise that person to get lawyer to appeal to another higher court. Another, wait now, to appeal to another higher court. When you go see another judge wey senior you, judge that same case, reverse your order and free that person. What would you do?
Nothing.
Go on, Jesus.
Papariano, I understand all this.
Mm.
It's you that is not getting me. But what I'm trying to say is that despite that all this, there are some judge that doesn't mind to give it all.
Yeah, no, there are some job, but when the system is frustrating, it doesn't matter.
Yeah, but they will just do their own. Like that person in question now.
Okay, but let me tell you something. Somebody has committed murder. Somebody commit murder. Your intention as a good judge is to see him to killed. Okay? You pass judgment, finish. They sack you for job, or they even threaten you. But out of all the threat, you still pass the order. You pass the order, finish. They restrict your job, take everything. If you get land, they break your land. If you get mama, they kill her. You get pikin, they kill her. They don't first warn you before you know here.
Ah, wahala.
But you went ahead to do what you want. Consider all these things, okay? Now, after they do all those things for you, that case still go ahead. You don't need, because in court, a higher court has more power to override your own judgment. Okay? The lowest court, customary court, followed by magistrate court, taught by state high court. Okay? Court of appeal, you have federal court somewhere then, court of appeal, then Supreme Court. So a higher court can override your judgment. So now, how would you feel what you have judged that this person should be sentenced to death? When they have taken out everything from you, now they bring higher judge, judge that person, free that person. How would you feel?
You will see, definitely you will feel bad.
Wahala.
But the thing is that
So who would you blame? Who would you blame?
no, you won't blame, you will blame the system one, but
The system.
Yeah.
you will be free.
That's what we are saying. We are saying that no matter how good, they are good person. But once the system is frustrating, your good is just as good as nothing.
Papariano,
Papariano, look at the case of
It's just
let's start from here.
Evan.
wait, Mr.
No, Papariano, look at the case.
Wale, let me say something. How Mr.
Look at the case of Evan.
Wale?
Evan, that kidnapper, for over 22 years or 30 years now.
They never kill that guy, oh.
Case still in court. Huh?
Yeah, what, wait, Mr.
The guy never died since then, oh.
Wale, what I'm trying to say is that see that man, that judge
They never get the case. From appeal to appeal.
Mr.
of Timothy, he will
Wale, Mr.
Eh?
Wale,
never be forgotten. The man will never be forgotten.
Eh?
me, I understand you. I don't know where Jesus is coming from.
The man will never. But
I don't know.
Mr. Wale, we all understand you. I don't know the planet that Jesus is coming from. Oh, I don't know.
Maybe she left Nigeria too long ago.
Everybody, let us speak. Let us speak. Jesus, go and speak. Let us speak.
you see, Papariano, what I'm trying to yeah.
To understand us, yeah.
Thank you. But what I'm trying
You go turn tire with no evidence.
no, MMC. What I'm trying to say is that this man particularly that judged the case of Timothy, he will never be forgotten in the history that he did a particular thing.
Make una keep the live button. Please, turn it up, please. Abeg.
You know, if it
This is
Wetin concern history with all of the
Turn it on.
yeah, you see, when I say you are bringing when I say you are bringing emotions, these are the reason why I say so.
property done? Concern history.
Okay, and that's why sometimes there was this lady I dropped or whoever for him to be in the comment section and learn how brain work. When you are inclined, you understand things both ways, both ways. It's not only one way.
Oga, Papa,
We are still we want solution. As somebody wants solution, we look at all areas.
I finish. You make money
All areas. That's what I'm saying.
Now, somebody now who is good, okay, that person good is not still good enough for us to win the case.
Are you not finished?
What do we do? Then we have to think beyond that person. Then what can we do? How can we balance the equation?
Papa, we are in Nigeria.
You understand?
They kidnap a old governor, Ngige governor.
The judge will try our best, but yet we
They kidnap Ngige.
Madam,
still lost the case. It's remembering the judge in history.
please, you should go and change to your 90.
What does that have to do? That's not our food is
I don't know what to say.
legacy,
No,
justice.
you now make legacy.
Legacy
no,
Our food is to get justice.
Look,
Once we miss it, we cry again.
I give it to you.
The system has cheated us. We are finding everything possible
Definitely.
Dinner.
to hold the system, to have it do the right thing. And that's not
the old governor was kidnapped in Nigeria. He went to court, Governor Ngige. He went to court and court and court. Up to today, nothing was done.
Nothing.
But Papa, don't forget that you are the one that read I mean, an article of a king that was a prince.
That was then.
Under a good system. At that time, the court, the European, sorry,
That was then. That was in the 60s. That was in the 60s when the system was working.
no, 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 please wait, no, not six.
No, that was not, no, not that long.
Please wait, please wait.
It's current.
1949, Ọba
Wagan.
Yes.
Adeniran
But
That was then.
Asa, Asusumasa Atewogboye the second was sentenced to death by hanging by Judge Pollard, a British judge, the court in Lagos.
then again, God.
Okay, a British court, not Nigerian, was in that judge. If it was a Nigerian then, ó lè wọlé, ó lè wọlé, ó máa wọlé ni.
They no go chop am for your hand.
Since then, how many Oba have been sentenced to death?
How many?
Maybe the recent one is the son of Oba Oyekan, that is the prince. Okay, and the reason why probably he was sentenced, there may be interest of party because the woman that they went to kill is a PDP member.
That's it.
Sikirat. So friends, friends for friends, nepotism.
It's a very big problem in this country. No matter how good you are, people will gang up against you. You are trying to help somebody, but you are a target. Justice, let me give you this. You are a judge. You want to go and oversee a particular case that you are assigned. Imagine you're already being told what to do. You're not allowed to work freely. That this case on and now we and now like this one this case go on. Okay, and they say that the case is not going like that. That you are trying to do your good church mind. Okay, and now the threat you come, your mama go die for this one, your pikin go die for this one.
They will take you out, safe.
Okay, and then you still went ahead, do that thing.
If you not hear, then they will take you out.
They kill your mama, kill your pikin, kill all of those people. Then after all, the case, they see carry and go high court, sit down the way they want again.
You frustrate, you regret why you not even agree for the beginning.
That frustration.
It is. It is.
That's crazy because you lose. The person will be saying you want to prosecute, they still free again, and you
It's not only in Nigeria, all over the even
There is
still lose.
America is worse.
also a case of dead on arrival. Papano, there's a case of dead on arrival.
It's worse. They will assassinate the judge.
The system.
Ma'am,
The system is
Papano, let me tell you this.
judge go close, go enter car with the chef, they
The
Yeah, it is.
go,
DPP, wait,
Paparano, wait, it is.
chef they go as bomb.
juices, wait, juices, wait, juices, wait.
Bah.
There is a case of dead on arrival.
It's happening all over.
The DPP, this inquest, they must submit their report.
It's happening.
The DPP will still recommend charges. If the DPP did not recommend that this person should be charged, this person should be charged, this person should be charged, there is nothing Shitu will do.
Ah, I, what's it now?
Oh. It will still be the state prosecuting team that will still handle the case at the court.
Abi.
They will decide whether to even go to court or not.
They will even decide now that, okay,
So why the Shitu, why
That's
if this case
the
what I'm
now,
son, why the huge
saying.
if this case now, they say, okay, it's these same people, because the same people that you are, because you are praying now that there are still some good people.
money on him? If everything lies within the power of the judge.
They arrested, they questioned 26 people. They only put the people with evidences in jail. Is that case not dead on arrival already? Now, you are begging.
Voila.
You are begging the inquest to include some new witnesses. They are using one more month.
Don't bring them. And they don't bring them.
They are not bringing them. One more month, one more month.
How
Mhm.
this is
Is that not dead on arrival already?
Already is dead on arrival.
you are the best lawyer.
My brother, the first person that was supposed to speak, the first person was to be the nurse.
Postponing inquest. The judge is
Is he hearing?
Where is the nurse?
You understand?
Are
Now, is that not dead on arrival?
any question?
But why are you saying it's weakness?
They are supposed to be witnesses, cross-examine witnesses.
not about having good lawyer, but when the system is frustrated,
Nurse, share nurse na weakness or na suspect.
Their judge is not bringing them. Last month we waited for 1 month and days to sit an inquest.
The only reason why they take Spending, I'm believing because Spending is the one that introduced the nurse.
The judge came to the inquest and said she's sick.
So whether na plan work between Spending and the
She left after
Yeah,
nurse, they don't know
2 hours.
Paparano, like
or they know. They must have a reason for detaining Spending.
The next one we are going to have, if you come for 1 hour, you go kill him.
Bayo, big.
Clean So
I understand this, that the system is frustrated, but
They are using the same tactics.
You have a good lawyer,
if we
They were
but you don't have a good judge.
do the right
see,
using the same tactics.
thing,
For 7
Natasha, this is Natasha the feel.
You have a good lawyer, you don't have a good judge.
wait, Bayo, if you do the right thing sometimes, they will be at one corner that they don't have choice than to just pass the judgment.
This L E comes here and L goes there.
They cannot go ahead again and appeal.
If this E clean it, it has to be clean.
In which country we do that in
And
You
Nigeria?
why is the writing not fine like before again?
see, they will allow you use the law. They will allow you use the law.
Print. I have to clean this thing.
They will allow you. It is the law that allow you to do that.
Print comes to feel.
Appeal the court, appeal the case, appeal the case.
See, same
But it is not going to their
No, they can
thing.
table.
give the judgment in the first place.
Where are the Friday seismic?
Look at this thing now. Let's say we have our own private autopsy, we have our own toxicology results as it is.
Roof seismic? Where is it?
Okay. Why have they not approved?
And the same wait, now Bayo, wait, wait, please, wait.
Wait, why have they not approved the private autopsy and toxicology?
And we have the CCTV camera to the house that shows that.
No, you are even gone far. How many day?
Wait, now Wale, Mr.
How many day will toxicology and autopsy do?
Wale,
Do?
Mr. Wale, wait.
Uh-huh.
And you have CCTV camera.
We are on the 8th month now.
Oh, Jesus.
Exactly, Mr. Wale.
Wait, and you have CCTV camera that show the event that actually happened in that house. They don't have choice. By the time they see all this evidence that just passed the judge, I mean,
Let me remind you. Just let me remind you.
they don't have choice.
When the guy died, wait.
in that case, with sufficient evidence,
When Papano, please wait. Let me quickly remind her this one. Let me remind her this one.
That's Papano, Papano, look at what
Buyer the lost child,
Wait.
I'm saying.
you don't appear again.
They might not
that one is one in a million.
wait, they cannot pass it.
Jesus, let me remind you. Jesus, let me remind you.
Wait, wait, let me finish my thoughts. They cannot pass the case. As they say, the system is corrupt. They cannot go ahead. Say they want to go and appeal it. What are they going to use? Will they say they doctor the CCTV or something? That's what I'm saying.
They will use terminology.
That yes,
They will use terminology. They will use terminologies now. Wait, technicality that one they use.
no, the system is bad.
Let me remind you. Wait. Let me remind you.
It's still bad.
Let me wait. Let me tell you.
Yeah, just let her to let now.
Let me remind you.
Wait for his own intelligence. Don't let and land the
Let me remind you. Look at the instances. Mohbad was buried on the 13th of September. 9 days after Mohbad was buried, the police went to the house to go and check the CCTV, and they discovered the syringes of
Tom Trent share feeling.
used syringes. That's after 13 days, Mohbad has been buried.
Yeah, but your writing, I don't understand. I don't know
So the room that they are that house now, they never sweep up, they never come out.
why is the arrow coming out on top of this place?
And the glove and the syringes Mohbad they used to inject Mohbad is still lying in a house.
But why do you keep forgetting these things?
After 9 to 11 days, the guy has been buried and exhumed.
I told you this is important one. This, and the verb.
Is that not dead on arrival?
That is what they want to see, the verb.
And even if, like what you said, Bayo, even if those things
Bayo, Bayo, you
So which verb you want
want to be used
don't understand.
me to do?
as well.
At point when someone is making sense, we have to pick it so that we don't just go around.
Which one I
She's saying,
That's what I'm telling you.
Yeah, you still have time. You're not sleeping yet.
it's not even the same. Forget about that one. That's not part of it.
Which one you want to do again?
What she's saying is, what if we have
One more. You say it with your head. Say it with your head.
a more convincing
You see, this writing is
Evidence.
and admissible evidence before
beautiful. About this.
Yeah.
the court? For example, let's say we see a video footage from nowhere that somebody recorded from that house, seeing women stabbing Mohbad to death.
Mark okay. Why you using thumb again? You already used thumb before.
And after all the shenanigans, and let's say it happened on Monday, and with one witness ready to change the equation, that there was no nurse, that Mohbad died on Monday, that the nurse only came there after Mohbad has died, and insist and go this way.
What about the one for your You can use this You can use mama. You can use papa. You can use Opa. You can use Opa. Opa, okay.
Now there's problem with the system.
Okay.
Understand? That's what I'm saying.
What about
But unless that magic
happened?
Yes, but unless that magic happens, because I mean, there's what they call, we have four evidence in the court: demonstrative evidence, documentary evidence, real evidence, and
Thumb on
Eyewitness evidence.
testimonial evidence.
Testimony, yeah, testimony.
Yeah.
Okay, now Paparano.
Yeah, Papa, that's what I'm trying to say, that even if the system is bad, if you have a good lawyer and we have
Paparano, they will use technicality. See, as far as
Yes, this if you have sufficient evidence that is undeniable, okay, which is not always easy.
able.
It is always
then I can make sure now, and
Right.
it is always hey, this is the learn now.
Have we not used stripes before?
It is most times it is manipulated. Okay, just like in this case now,
That's what I said, technicality. They will use technicality to discharge the
So
in this case,
evidence.
Mama stripes.
Spending is not cooperating, DJ is not cooperating, Adura is not complete, is not cooperating.
Mama stripes, no. Mama stripes and huh?
Darosha is not cooperating.
Now the probability for one person to come and be the savior is hard.
And Mama stripes and blue.
In most cases,
Let me answer that. Papa,
because there's so much threat, on that person.
Papa, let me answer that.
One,
Let me answer that for you. Like that video, CCTV footage.
You have used some before, you cannot use some again.
And I said when we have good lawyer, I'm not talking of judge here.
Okay. Mama stripes some.
Like, okay, when they play it and they say, I said, you look at, are you not the one?
If you forget this
Are this person not the one?
how do
forward slash there,
Just
you get the evidence? That's what I'm asking.
then I'll give you another verb again.
How do you get it?
Technicality, technically, how do you get that evidence?
wait now, I'm not.
Why you come back abeg? No, you see, they know the, you know the, why if with you we no go land, ah, need land, tababere, no, they come like that. Let us pick them one by one. How would you get the evidence, Justice?
That's what I'm saying, Papa. What brought us to that point is that when he was saying that the system is corrupt, that's something that I'm not disputing that. But if you have all these things, even if they corrupt, you will hold them that there's no way they can work.
What we are saying is that because of the corrupt system, the system won't allow you to get that because the system will make sure they threaten every single part of those persons who can give you that evidence.
Mm-hmm. What is that our NAFDAC minister?
Go to the house, street where Mohbad is.
Now Ngozi, that can be her name.
How many persons are ready to cooperate with you and give you evidence?
I think they eventually killed her, if I'm not mistaken.
Papa, let me now answer that. Like what you said, which I also believe that if that one of them has a good heart, they can just open any account.
That's what I'm saying. It is difficult. Even that one person.
Wait, Papa, exactly.
No. This is no. You're not getting it.
When she died in quarters,
No.
Like what you said.
they were happy because he wouldn't allow them to bring in fake or the adulterated goods.
No. Wait. Get something. You're not listening. In a corrupt system, they are smarter than you. Okay? The first thing they will do, they will go and meet each and every one of those guys.
They didn't want her in the office. I don't know what is her name, Ngozi, or I don't know.
Threaten them like nothing.
No, not just so I don't know.
Call Spending, come. Spending, governor won't speak to you. Come, president from Aso Rock, they talk to you. See DSS, everybody there with you. This and this, see the risk here. See, and if you do like this, you see like this. Call the other one, come. This, this, and this, and this, you must say. See police there. Now this police you go meet. What you say make you do now, make you do. Okay? And for this country, we say within. That thing that you're talking about is magic. It's not
No, Paparano, like what you said, which I
when the system want to frustrate you, it finish you.
Is it Dora?
Paparano, what you said, which I said, and I want to believe that it can actually work.
Is it Dora? Dora Queen? Dora. Is it Dora?
That that person can just open an unknown account and just put it in the social media.
Maybe it's Dora. I'm not too sure again. That street lady.
Exactly. That's what I'm saying. That in a situation whereby that person, you have to understand something again.
I think she was in NAFDAC.
And they won't know who did it.
Yeah.
Hey, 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 get something. I'm trying to help you here.
I know.
Please wait.
Scatter my head this evening. Ah, who you pursue?
Madman Papariano.
There's one thing you have to understand. It's like maybe you're out of Nigeria a very long time, right? We are saying that the probability, because that person must have been threatened before.
Shriving.
It's not easy. It means the person, like, is Superman.
No, you know, if you want to write it, you cannot put shriving.
They have threatened him, said, if we see this thing for anywhere, we are coming for you.
You can use shrive. Who are you using? Mama, Papa, or the Opa?
And in the midst of that threat, for the person to still find way to create fake page and fake page and put the real truth outside there.
I think it's Dora.
Few Nigerians, with the way the system is, okay, and especially when they are paid again, they threaten you, if you talk, will kill you.
Because Ngozi is still exists. I think it's Dora.
But if you don't talk, will they give you visa, passport to this country, they go enjoy for there. Take this one to Switzerland. How many Nigerians won't deny them? How many Nigerians won't stand through at all costs?
Papa Rano, you started again. You are going. You said few. Few Nigeria will do it.
That's why I said it is not feasible. Things like that, we don't like, we will instead focus on how to get the system better so people don't get threatened. But we will not believe in magic. What you are talking about is magic. Nobody will take those risks. On a good day, if you're in the country where everything is working very fine, you should not be threatened and be frustrated to that level just to speak your truth.
Okay, if you are in that shoe, you cannot do that.
That's what I'm saying. If you are in that, you cannot do that.
Me, I can do it.
Ah, then forget. It's very sweet to talk.
It's not sweet. I can do it. I can use on no this and do it.
Very sweet, very sweet. Wait until you enter there, you go understand the difference.
That's so she go say it's easier said.
Paparano, see, Paparano, sorry.
Come to Nigeria and be talking. Oh yeah, come to Nigeria and be
This is, have you ever been under hostage?
Paparano,
Come to Nigeria and be talking.
Juices. Have you ever been under house hostage? Everything you are doing, your social media, as there like this now, somebody's behind you.
Don't mind that.
Okay?
Come to Nigeria and be talking now.
Typing, somebody's checking it. Your phone call, somebody's checking it. You're under complete hostage. Be playing.
I've not been there.
It's like you watch too much movie. You watch too much movie, right?
Paparano,
Something that could make a whole mother to compromise, a brother to compromise. You should know that that thing is thick. Come to Nigeria and be saying all this one you are saying.
So now no say things feel is possible like that.
Paparano, the only thing I understand what this where this is coming from, yeah, and I understand what she's trying to say.
Now they see the drag with me. So if you know it is possible like this, don't you think that is what is at play here?
What she's trying to say in this case is the fact that for the fact that it's not just one person.
Even your pastor will deny you for Nigeria. Your pastor will deny you for Nigeria.
Abi o.
Make it easy.
Paparano, Paparano, what Justice is trying to say, which I think I understand her a little bit, is that in this case, it's not just one person in this situation of killing of Mohbad.
Pastor, my pastor.
There's a lots of people involved in this.
And don't forget again.
Obviously, that person,
Don't forget again. Let me say you take a video, you send it on social media. All right. The judge presiding on that case have criteria at which evidences are being accepted. That's why the law, right, doesn't favor you on a good day. It favors the upper class. The law says they need the phone that take that video, and somebody must be responsible for it. They want that person to come and be a witness against the
Where you want to that person?
government.
Where you want to
yeah,
You must
that person?
that is another one, anyways.
definitely sending it on social That's it.
Is it law that said that?
There are ways that as long as the system of experts who intend, they are wiser than me.
Papa Nano, is it law that said that that thing that you just put?
Doesn't want to frustrate the case.
Is it law that said that that thing that you just put?
Yes, now by forensic, they will do video forensic.
You are not in Nigeria.
But Paparano,
You don't know what is
Not even that one. You never even hear where what's going on.
Video forensic. They must see the original device that recorded it, and they have to be a witness.
Papa Nano, wait, MMA is understanding what I'm saying. Papa Nano, see, MMA is
Paparano, let me
You never even hear
understanding what I'm saying.
see what she's saying.
where police will tell you evidence disappear in their custody, evidence that they were supposed to use to prosecute the suspect.
I understand what she's saying. Yeah, I truly understand what she's saying. This thing can be done in different ways.
Police go come court, it disappear.
What she's trying to say is, okay, this person that recorded this person that recorded whatsoever that has occurred.
They don't know. Nothing will happen. Now so
It's not just one person that is involved in the killing of Mohbad. Yeah, I can have the siblings in abroad send the video to the siblings in abroad. Let my siblings start doing the work for me over there. In another case again,
It doesn't work like that. The court wants that phone and the person who took that as a witness.
They will ask for the phone. They will ask for the original source.
And the witness and the person.
yeah, but we shouldn't forget.
So who will come?
But we shouldn't forget as well.
then strike is fast.
Fine, we might say we have a bad government now, but you know, when it comes to killing of especially homicide situations like this, the even if they pass the judgment, you
This is how to strike.
It's very sweet. It's very sweet to
can still bring it back again to life.
Don't correct your strike.
You know, there's
talk about it. It's sweet to
That is how to write
not no.
talk about it.
I understand.
strike.
When you see, for example, now this corona inquest,
No, what I'm saying is, there's no case.
Do not leave this case. Abeg, let's move on.
this corona, see the corona inquest. Okay, wait, see corona inquest. Now, let's say you are a lawyer. What would you do?
And they intentionally, next week, next Monday, next coroner inquest come, they postpone it to June again. What would you do? Frustrating you. What would you do?
No, we will stand at the judgment.
It's like you don't understand system. A system, once a system is against you, there's not, it will be difficult.
That's what I'm saying.
Citizens must wake up and get their things done the way they want it.
We need to drag them, drag them, and drag them, and drag them.
That's the thing. But our citizens, we have not just got, we have not get to that extent. The government manipulates us wherever they want.
When you say you dey drag them, you are dragging them online.
Most time our government respond when we speak.
Not if they come TikTok, now they go hear whether you dey drag them.
EndSARS, when we wake up, then they too they wake up.
They are less bothered. You want to drag the
That was
How many people did they kill?
government, you protest. Protest is the only way to drag government, not
How many people did they kill? That's the one problem.
my God. You know how many persons died in egalitarian France?
dragging online. And even the online you want drag self, not even on major platform, not even on Twitter, not even on
In English Revolutions, American Revolution, do you know how many people that keep dying? Protests.
I know, that's what I'm saying.
IG.
That's what I'm saying.
Which government officials they come TikTok?
That's what I'm saying. Yeah, you're right with what you're saying.
Who goes to TikTok? Nobody goes to TikTok.
Paparano, Mr. Wade, I understand what you are saying.
They see TikTok for like unserious people.
I mean, but the thing is that, like that video footage that I see, and it's virus on internet. People like you and everybody see it, all the youth that see it, and they said they want to deny it in the court of law. Do you think that we will just hold our hands that they should deny it?
At the end of the day, that's what I'm saying. At the end of the day, you need the force of the masses to still come and get things done.
And because nothing is in this case, Paparano, nothing is in this case.
That's why right now, if even right now, if we can get the masses, we'll get Corona inquest
Yeah, that is why they divide the masses.
Papa
fast, faster, faster, faster.
That is why they are using you people to divide the masses. And really, the masses is divided.
Papariano, we have been mobilizing underground.
That's what I'm saying.
This is an underground thing.
It can't be as bad as that we shouldn't find a way out of it. That will see you see that kind of video.
It has underground.
You see that kind of video.
It has to be an underground
You
I am saying that
movement.
internet.
on this case of Mohbad, let's stage one of the biggest protests in Lagos.
Now you are talking.
We can do it.
No, we are talking on this case of Mohbad.
Don't stage it against Wunmi.
That's what I'm saying.
If you see, you are saying you want to
That if you see
Lagos,
stage protest against Wunmi,
video like this,
everywhere in the whole Southwest.
it not go work. You should stage the protest against the government, against the system.
everybody is seeing this video on internet everywhere, and they will not say they don't want to accept it.
The system is the one that is failing.
And you think that Nigeria will just go down that they will
The system is failing Wunmi herself.
No,
not accept it?
But you guys are just
imagine that. Imagine that we
But let's be see,
attacking her.
succeed.
just see, sorry, Paparano.
Papariano.
Let's be realistic again.
Imagine that we succeed.
You know, there's nothing Nigerians cannot do.
Imagine we succeed with hundreds of thousands or even million, like few millions, 1 to 3 millions, okay, of Nigerians on the street for justice. All these institutions, which they will close. All bar will run away from them.
Yes.
Run away from where he is. All this Sam Larry. You never hear their name again.
Papariano.
But you know, these Nigerians, you know they are crazy people.
Papariano, let me say something. No, madam, please hold on.
Naira Marley, all these guys.
Hold on. Let me tell you something.
Anybody, everybody,
Papariano, let me say something.
the France, Switzerland.
Listen, listen. Do you know when they are doing the 2023 suit in Abuja? Do you know what the Supreme Court told them? He said, court laws are not emotions, and you can't do anything emotional. They won't listen to that. So if you are attaching emotional thing to this, it won't work.
Or sentiments, the way you feel, the way you feel it.
It is.
Paparano, just look at what happened during SARS, EndSARS. Look at what happened. For the fact that they killed so many people. Look at what the governor, look at what he said when he came out.
How many people have been prosecuted?
He said nobody died.
See what you did now. Eh? You
He said
So what
just come and drop
nobody died.
did you do?
this book here.
What was the then what did you do?
He gave the video. Nothing.
You put
That's it. That's how Nigeria is being
Yes,
throw it away in the room.
compromised.
system is yes.
No, let's be sincere with ourselves. It is not the answers of the thing that leads to all this killing.
This book.
After when they said we should close, agree.
No, that's not what we are saying. That's not what we are saying. We are just saying how corrupt Nigeria could
No, if we wait,
Oga, come.
be.
wait. If the youth agree and we
Come.
Papariano, all we need is underground
keep the thing where we
You got this one.
mass
What
everybody go
movement.
is this?
inside, there won't be anything like that.
We will come to that. We'll come to that. Just wait. Let's go on.
What is this?
We'll come to that.
Look at my stripes.
You said?
I will talk about that. That's a different topic. Go on.
What is this? What is this?
Yes.
This is gone.
I understand. I understand MM.
Okay, what I'm saying is that, like what MMS say, like what he's saying. I said it's because after this EndSARS, things happen that is outside the EndSARS. That was why the incident happened. Let's look at this protest of Mohbad. After when the musician, everybody said close, they stayed there, they started doing other things. So that is the problem of Nigeria youth generally. We.
No. So sorry. That's not a Nigerian problem. That's the problem of separatist mentality, taking advantage of things. They are separatists looking for an opportunity to blow out, to divide.
Yes. They are thugs.
That is why they are not giving us that voice.
That's why I'm saying that we don't know what we want.
Like
Do we? Can we join hand and fix the country? Yes. Can we say we together we don't want the country anymore? We can say so. But what do we want in particular?
Yes.
If it is time for separate it, if it is time to join hand together and separate, We join together and separate. But if the atmosphere is not good for join and separate, then let's join together and fix the institutions. And if now the police want to deal with, join hand and deal with them. Nobody will bring separate ideas. We'll be focused on that, that this is what we want. Not that in midst of that, we begin bring something else.
But Papariano, but don't forget that among that crowd again, there will still be people that will snitch.
That is one thing about
Forget that one.
That is what we can deal with. We can deal with that. We can address that.
How many people will? They won't be as much as the people that are on the right.
No, if we address it before then, if we address that come in this protest, oh, if you be Oduduwa Republic, if you be Biafran Republic, no carry and come here, oh, no carry and come here, because it go dey bloody. Now police won't address, okay? Uh-huh. Once we make and we mean it, the next thing is very easy.
No be issue of division.
Yeah, that's what I'm. Yeah, thank you,
What we want.
Papariano, thank you. That's what I'm saying. That even if the system is corrupt, the judges, the all those ones, they want to corrupt, they want to use power to power hands. If you have this evidence and you said they will quick against it because it's internet, and all the Nigerians, even overseas, we see that this is a live video.
This is that you're not getting. You don't even need the evidence at all time, as long as the Nigerians ready to take control of what is not going very well, it will change. It's not even until that evidence.
No, I'm just talking of this Mohbad case.
As it stands right now, I mean, you cannot force the judge to judge. Judge will court will always go by procedure.
It happens in Libya.
The court has procedure.
Yeah, Papa,
It happens in
Let's say you bring a video showing that is killing Mohbad, okay? And the judge insists that they want to see the person who recorded this. And many Nigerians are protesting. You think because they are protesting, judge will not follow the procedure, but he will go by sentiment, he will go because they are protesting.
What does it carry on?
And even if you want to go by the law at that time, we'll say nothing must happen to this person.
He will go by the law.
All is place.
Oh.
Okay, that's what I'm saying.
Okay, they will tell you.
But that person now, how many such person do we have who is both in midst of everything? You understand what I'm saying? In midst of it all, who's ready to give it all? Who has rejected passport, foreign passport, rejected all the millions, and even the threat, and accepted the threat and everything. Come on, come on now.
No, if somebody knows that Nigeria is behind it.
Except Justice, the only person that Justice, let me tell you, the only person that can sacrifice is herself in this situation of what Papariano is doing is somebody that probably they've given the person a life sentence to say, oh, this person has got cancer. In 2 months, they're going to die. So the person can do it and then lay his or her life down for us and say, okay, that's the only reason.
No, no, no. I disagree.
But a normal person will never come out to do it. Trust me.
Mandela did it.
Trust me. No, I beg you, forget Mandela.
Mandela did it in his time.
Mandela na Nigeria. Mandela na Nigeria.
Mandela saved South Africa. Mandela saved South Africa. So sometimes you guys just mention him. Gaddafi.
I don't know.
You guys don't know. Some you just forget about those. I no one begin come there. I mean, any South Africa in the house?
And what happened to them? Are they not
Anybody South Africa in the house? Do you know how many South Africans disagreed with Mandela? It was used as a puppet. It was brought out to be used against the development that they already had. For example, the one thing he did for them, he put them back into power. Okay, but how about the powers that they've got, the nuclear power plant? As things stand right now, they should be talking about having their own atomic bomb. Mandela destroyed all of those things. And so many other things that he was forced to sign all of those things. I mean, there are so many documentaries, speeches. Okay?
Yeah, I know, but
It's not easy. When you are dealing with a system, system is always stronger than an individual. No so.
But it still stood. It still stood. Even MKO Abiola in his own time also stood. But fortunately, it was killed.
And what ended him? What ended him? No, what ended him when he stood?
The system.
But he stood now.
And what ended him?
Justice, Justice, can you come out when in a situation like this?
What ended his business?
Let's be realistic.
People like this that talk too much, eh?
Can you come out?
Make it happen now, and that go wrong.
What happened to his business empire?
Paparano, what do you mean?
No, Papariano, please hold on. Justice, in a situation like this, let's assuming
What do you mean, Paparano? Ọmọ ọdún kì í ṣojo.
Justice, Justice, hold on.
No, no, no.
Come back to Nigeria.
One person
Justice, Justice, Justice,
Come to Nigeria. Come to Nigeria.
let's be realistic with ourselves now.
Come and
Yeah. What if, let's assuming that you are in this situation of people that you witness the killer of Mohbad, yeah, and all of this threatening has been said to you, will you still come out?
To be honest with yourself, will you come out?
To be honest with myself, with the way I see Nigeria are ready to support me, I will. If I'm expecting
Forget it, forget about Please, hold on, please.
This is and I just wait, wait, wait.
Let me just make my
Let me answer.
Madam Justice, can you come to Nigeria?
point. Hold on, I'm not done.
Let me wait. Let me answer a question.
I'm not, hold on, hold on, hold on. Let me finish. Let me finish.
Let her come.
Yeah.
Give me a date. I will come and meet you at the airport.
Hold on, hold on, hold on, hold on. Yeah. Okay, like you said, now you said as long as Nigerians are ready to stand by you, right?
Yeah.
That's fine. Are Nigerians ready to stand by your families? Nigerians, they can contribute money and send you out of the country.
Ellen, wait, wait now.
We just send you all of your families out of the country.
Let me answer your question. Like I said before, I said somebody like me, I will just go to press like TVC.
This is said and it is either said
Wait now.
We have other things they work for the system.
and done.
Wait, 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 wait.
Jesus, Jesus, can you come back to Nigeria?
Let me say my mind, Mr. Wale. Wait, no. I will say, see, I'm ready to say the truth, but Nigeria, nothing must happen to me, my family, because they are on my neck.
Uh-huh.
They play, they play, they play.
Yes, Nigeria will stood up to protect me.
You go explain tire with no evidence.
Where is Fela Anikulapo Kuti?
They play.
Where is Fela Anikulapo Kuti?
This is me. Nigeria not
Nigeria stand with you.
Your license.
happen to you. Don't worry.
They don't call it. Have you ever taken your driver license?
Come, I will meet you at the airport now. Come, we will take care of you.
This is a president before.
So if you all are reasoning like this, so you shouldn't be expecting any of this witness to come and say the truth then.
Come.
That's what I'm saying. We are prepared. We are trying to find an alternative. We know what the system can do. We know nobody's holy here. Nobody's holy.
And that is what I said.
But we should find the strategy. The strategy is we need to mobilize people.
We have plan B.
Mass, out, plan B.
We have plan B.
Big protest ever. Because once the public wake up, government will subscribe. Like all this begging, we are begging them, I bring back inquest now.
They will surrender.
Imagine that at January, February, all of us was everywhere filled up. By now, we not do
But this protest, is this protest is going to give us the thing when there's no evidence, when there's no witness?
yes. See,
They will give us.
imagine that right now, we enter
It will not give us.
You are not in Nigeria.
during EndSARS, let me ask you, during EndSARS, if you did Lagos, where King of Lagos, where Tinubu, where then they do EndSARS?
They ran away now.
Is there any SARS?
Why?
No.
But I don't look at it.
Is there any SARS in Nigeria police today?
If you look at what I'm saying, even if you protest today, Mr.
Is there any SARS in Nigeria police today?
Wale, even if you protest today, there is no evidence, there's no witnesses. Is it your protest I want to give the judge?
That's what I'm saying. The protest, we have to get the right thing done.
That's done.
It needs to be done quickly. Quickly, not all this. Mm-mm. The protest is to come out and make the right thing done.
Madam, what was the evidence we presented during the exam?
Okay, now we make them to give us the right autopsy results, the right.
That's what I'm saying now. As in with the protest, now, private autopsy will be going on.
They will bring evidence.
Everything you want, they will do it. They'll say, okay, oh yeah, go and bring your own doctors. Oh yeah, bring your toxicology. Oh yeah, our results is coming tomorrow.
Do you see, Papa, do you see during the time of EndSARS, they were asking us, they are ready to do whatever we want to do.
Tomorrow, I will do the best. They will be using words like, will not because of Wunmi and bring down Lagos State. And who's Wunmi? Ah, make Wunmi go for them, I beg. If you can't get there.
And Papa, are you not because of that protest, they will not give the right
Their language will change. They will change their language.
Yes.
judge. They will not give the right judge.
That's the only language Nigerian government understand.
Well, so with that protest, they will give the right judge. They will give the right.
Yes.
No, they understand.
Yes.
They will do the right thing now. Ah, now they are support.
They can.
When you are too much there, not just 1,000 person, 100,000 person, 1 million, 1 million demand.
Madam, madam, during the EndSARS, Papariano, Papariano, wait. During the EndSARS, the government was shaking. Immediately they disband SARS. Up to today, there was no any unit called SARS.
They video everybody. They begin to look on appointment on our leaders.
Now, you know, when they brought out the request of justice for Mohbad, every state in Nigeria protested that justice for Mohbad, and every state, even to overseas country. And that was why they brought out that the government they had to go and remove, exhume the body. So it is a protest. That is the only language Nigeria understands. Where these people are wise out, they can burn down the whole country because the international community will be watching. They want to hold up.
No, Mr. Wale, what you are saying in essence is that now the way forward, you and Paparano now, the way forward is now for us to protest.
And be see, let me some juices.
We will understand. No,
You don't just have one kill land, come on the bench. Plan B is to be strategic, understand the things that are likely to come your way.
it's not on the media. It's not on social media.
Okay? And as a result of that, know that yes, sure, if these people are going to go this way, the public are going to make sure that the right thing get done.
There must be a plan B.
And now, how the public do that?
Okay, it's up to the public strategy. That's just briefing. The brief here is that if the government don't do the right thing, if they smell of foul play, then the government will, the people will ensure by whatever way they can to see that the right thing get done the right way in their own state, in their country. All of them will.
Then we shouldn't. Paparano, I've taken what you've said. Mr. Wale, I've taken what you said. Everybody on this panel, but we shouldn't be saying that those guys are not saying the truth again. We should forget them.
We are saying that they are compromised. They can be compromised because
They will compromise.
That's what I'm saying. That we should not be analyzing them then.
it's not easy to be.
That we should not be expecting them to come and say the truth. We should not be analyzing them.
Madam, we have plan A and plan B.
Just do anybody believe in Wunmi here? Do you believe in spending? Do you think they believe in spending or Wunmi or Adura? They will look them compromised.
I don't even believe in any one of them.
Uh-huh. We see them compromised. They can if they tell us the truth, we will be out of
Nobody is believing them because how can how many of you in the house and the people are saying different things? This one says cooking Indomie, this one say upstairs, this one say downstairs.
I know. Some people are still saying, you know what I'm saying? Ah, they are not telling the truth. I said that they are expecting them to tell the truth. So now you're even taking that they are not expecting them to tell the truth.
no. Some people, when we are saying that they're not telling the truth, we are telling that they are just being compromised. We were expecting them to tell the truth, okay? Which truth can be told. Okay, but because of the system and the kind of people that are in the game, we can already predict that it's difficult for them to tell the truth. So we have to find the truth by ourselves.
Okay. And God will give us the truth.
Mm-mm, not God. We will find out the truth. God can't do it.
We should have plan B.
I know you don't want to get that God.
We should have plan B. We should have plan B.
Justice, I want to ask a question. Let's say you believe in God so much, all right?
Yeah.
And then you pray that, oh God, I need 50 million. Oh God, I need 10,000 to pay my school fees. I need this amount of money. Okay. You pray for 10 million or 20 million. Now, coincidentally, somebody was making transfer. The person, by accident, transfer 10 million into your account. Will you withdraw that money and spend the money, or you return it to the bank?
I will send it back to the person. I will
Me, see, let me tell you.
You.
send it to the police station.
No, Papa, let me tell you, let me tell you, let me tell you, let me tell you. I've gone to a bank. I've gone to a bank at the counter. I wanted to withdraw. I don't know how much is that money that time. 500. They gave me 600. I returned the 100 because that one will not make me prosper.
Oh,
You return the 100 in which country? Who did you give it to?
What if it's prosper? What if it is 10 million? What if it's 100 million?
First bank.
What if it's 100 million?
And you obviously hold on now.
Papa, I will return the money because that money will not do me anything.
Just wait, did I give hold on, hold on.
Because the thing is that,
Did I give you the money on the counter or ATM?
yeah, on the counter,
And then it's still gonna be your money now. Whether you return it or not, they will put it back in your money now. Which one is you return it? I see it's part of your money.
they will put it back in my money. You didn't get it.
yes.
It's not my money. Let me tell you.
It's your money. The amount you collected, the machine will bring it out.
Wait, wait now.
It's your money now. If you take 600, they will deduct it.
Hello, hello, wait, it is not my money. The teller that I feel 500 and I signed. And the person counted 600 and gave it to me. It was when I get to my, because I have POS shop. I wanted to go and give it to my boy. It was when I got there that I was counting the money just to share the money for them. I noticed that it was 600. And I had to go back.
Is it in Nigeria?
In Nigeria, in First Bank. I have to go back and give them that 100,000 naira because it will not do anything for me.
First bank. Madam, if you don't return it, they will call you in the evening.
I'm telling you, it's not Nigeria.
They will call you. They will call you in the evening.
If they call me in the evening, if I say I didn't collect, that is 500 that I collect. That is what I
The cashier will tell you because those monies are numbered.
They play.
The cashier will tell you.
What is the evidence of that cashier? You don't know that they run into debt. You don't know that they run into debt.
Do you know they have CCTV? They recover back. Do you know they have CCTV too?
Oh gosh. Oh gosh. See, are you telling me those cashier that at the end of the month and they don't collect their salary completely because of a loss? Do you think that it's not from this process? That at the end of the month they don't collect their full salary, that they have to deduct all the money that they give out wrongly. Is it not from this process? It's from this process now.
Okay.
I can deny it. When my younger sister was
Papa Lano, let's leave the real thing, I beg.
What?
Let's leave this argument.
Excuse me, excuse me, ma'am. Excuse me, where did that one happen?
But that example, but that
In Nigeria or in overseas?
in Nigeria, First Bank of Nigeria, First Bank of Nigeria.
example that Papariano, hold on, hold on, hold on,
Okay, in Nigeria. Ah, okay. I thought it's overseas.
No, for Nigeria, when I was doing POS, I have POS shops.
hold on, hold on. That example, Juices, that example that Papariano gave to you, you deviate away from it.
Ah, okay. This one can happen. That one can happen.
Yeah.
I'm telling us $100, 100 naira.
The example he gave to you said 100 million, asking God for 100 million.
Please,
and suddenly 100 million came to your account unknowingly, what would you do? Would you withdraw the money out to the police
I will see MMM,
Uh-uh.
station? To which account?
MMM,
Who owns the money? Where is the money coming from?
MMM, wait, wait.
You know.
I will return it because it is, in fact, let me tell you, it happened in Nigeria. Just of recent last year, a man wanted to transfer money.
They play.
He wanted to transfer money and he saw more than that. He went back. So what are we saying? For the fact that somebody cannot do it doesn't mean that another person cannot do it.
This is 10 million we are talking about, my dear.
So it's not, see, the way we value
10 million.
Papa Riano, I beg, let's move forward, Jare.
money is different. I value my salvation more than money. My salvation is very
What is salvation? Are you sure there is salvation anywhere?
See, people like you, see, I'm also a salvation person.
Are you sure there is salvation anywhere?
People like you, what you will say is, ah, God, I pray for this, and then you brought this thing my way. That's what you will
Madam, they will say
You see,
say.
another thing in public.
That is the first thing that you
MMM, wait.
People like that will say
will say. You will say,
MMM,
something in public and different alone.
God, I asked for it, and then you gave it to me. That's what you will say.
MMM, MMM, Wale, wait, MMM, Wale, you're not me.
Don't tell me you will return it. Ah.
You don't know me. For the fact that you cannot do it doesn't mean that me, I cannot do it. You understand?
That's why I say come to Nigeria, come and lead the protest.
And I gave you an instance of when I collected money and I returned that money.
No, since you know Nigeria so well, come to Nigeria. We'll be waiting for you so that you can lead us.
Lead you where?
Protest now.
Did I support protest?
And you say you can use your life.
No, wait. So it was Paparano.
Eh,
It was Paparano that is saying protest.
Papariano.
No. This is what I don't like. I don't like people twisting my words. It was you and Paparano that said protest is the way out. Me, I never support protest.
Papariano was saying the way you say you want somebody who can lay down the life, lay down everything that will work. And you say Papariano is now saying, can you lead? And that's why I say come to Nigeria.
No. Paparano is still here. No. I mean, I was talking of lawyer. I was talking of judges that can do that. So if I'm in that position, I mean, I can do that. But for the protest, I never support protest.
Okay, since you are not person, wait, can you come to Nigeria and come and find out a good judge that will have to carry this case to?
I choose my word. I never support protest.
Since you know Nigeria, you are in Nigeria. Come so that you identify the good one. We will now ask the Wahab Shittu or anybody to go and file under that person in Nigeria.
What we should do is good for me, and I'm believing in him.
I'm not saying, I'm not, nobody is condemning Wahab Shittu. Wahab Shittu is a good lawyer.
So what are you not saying again?
We are talking about the judge, the system.
So okay, me, I should go and find the system. Is that what you're saying, Mr. Wale? Because me, I don't understand you.
You come now, since you know the system will work. Maybe you say everybody will, some people will be good in the system. You come, let us find the person that is good in the system first.
The thing is that look, Mr. Wale, the way you this angle that you are coming, you just like you are coming from the angle
The 500 years
It's because you
that
No, a lot of people are actually not that invested anymore.
are not in Nigeria.
Ẹ̀rí hype yẹn ti die down ni.
interested in what?
Wọ́n ti sọ àwọn tó mìíràn, àwọn tó ń copy àwọn yẹn máa ń wá content, wọn ní content, which is true.
Interested in
Ẹ ní content lóòótọ́.
That's what it is. Gentle,
Ó ti gbẹ. Níbo la padà já sí báyìí?
gentle, gentle, gentle record wa ni. It is well. Mr. Wale, don't come in the way that you want to try to get to me. I don't know who is.
See, I'm not getting, look, I have never met you.
Wait, Mr. Wale, I don't know who is good.
I don't know you.
Wait, Mr. Wale, I don't know who is good in the system.
Madam, wait. I've not met you. I don't know you. I can't get back to you. We are talking on what we are
I know you said I should come and get who is good.
this.
I don't know who is good, but I'm just saying that there are still some good people there.
I am telling you,
There are still some good people there.
I know there were good people, but we are telling you how the system is polluted.
Uh-huh.
The system, if there are good people, if your good people want to work and the system does not give them time, what would the good people do?
Mr. Wale, we concluded on this, and I said, yes, I understand that the system is bad.
The system doesn't work well the way you see. You are not in Nigeria now. Good.
But even wait, Mr.
And that's why we are.
Muwa, Mr.
That's why. Listen, man. Listen.
Wale, you are the one going back.
Yes.
I said I understand that the system is bad, but at this point of case of Mohbad, if you have good evidence, system doesn't have choice but to just do the needful. If you have good evidence, this system doesn't have choice than to just do the good, I mean the needful. That's what I said.
It's there, it's there. System can always influence. System can always influence.
No, no, no. No, no. Papa Dano, let me answer her. You see, the system you are talking, do you know the judge can come out with the technicality that they should have filed those things along when they started the case? They cannot just bring another evidence midway to the case. You know, Nigerian system is like that.
Because case has not started yet. Mr. Wale, case has not started yet. We are at the inquest.
Finding the truth.
Inquest will, you see, you can't force inquest to accept everything you bring.
So
Do you know inquest cannot accept everything you bring? And the DPP, we have to talk about that.
No, inquest have to stick to everything that I bring on the table. They have to stick to it.
Oh, okay. And we are waiting now.
Because they are also the reason why they established inquest in the first place is to find what actually killed this guy, is to find what killed.
Okay, madam. Okay, me and you, when the inquest started,
Justice they play.
when the inquest started, up to today, have you ever heard anything about the nurse?
Beginning that it is what they already said from the beginning that the nurse doesn't have anything to say until the autopsy result is toxicology result is out.
Have you? Why?
Why?
Have
Why?
Because
they
Why can they not? Why can they not let the nurse come and say her own part of her own story before autopsy comes out?
no, you know why they said because wait, they said the nurse has wrote a statement of all the whole thing that happens, and if she has admitted that she injected this guy with a particular
Same nurse mom that came out to say the police changed what the narrative of what her daughter wrote down.
Wait, madam, have they invited the no, up to today, the driver?
That that no, that is the mother. The mother is not the one that commit this offense here. So the mother cannot say this is it because the mother is not the nurse. The mother is not the nurse.
Yes.
But don't forget that the mother single-handedly took her daughter to the police station. It's not like
It doesn't matter.
That is secondary.
It doesn't matter.
she went home to be
But
There is no way the mother will go.
arrested.
They will get the nurse.
it doesn't matter, but she's not the accused here. She's not the accused here. And the nurse in question is above 18. So they believe that she should know what she's saying.
And
And she should be able to take responsibility of what she's saying.
I said, secondly, where is Mohbad phone? Do they talk anything about phone? Abi doesn't have phone? That's who. How many people were at home as at the date Mohbad died? They were calling Spending and the Darosa. They didn't invite Darosa. Apart from women, all other people at home, they didn't invite them. Those two people that were in the vehicle that were saying Mohbad died, Mohbad is dead. They didn't invite them.
And that is what San Shitu is doing now. He's bringing those people back to the inquest. That is what he's doing now because he's seeing that they want to neglect some things. And to me, the way I'm seeing this San Shitu, I don't really know him, but I think he wants to make name from himself through this case. He's ready to fight it with everything that he has, just to make name for himself. Because the way we are even shouting this Falana, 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 that is the God of the law. And I think that is the head of all other son in Nigeria. So I know that at this point, Shitu will want to make name for himself. And he see this case as a big one that he can use. That's why I'm believing in him. Present.
Let me tell you something. Do you know Falana very well? Femi Falana is an elderly man, is a good lawyer. Do you think Wunmi as a person can afford the services of Falana without being supported by somebody? Answer that question.
Come again, sir. Please, sir. Come again, sir, please.
You know Barrister Femi Falana very well in Nigeria.
I know his name, but just by his name, I don't know him as
He's a very notable human rights fighter. And Wunmi, as she is, do you think Wunmi can afford the services of Femi Falana without the assistance of somebody underground?
name. No, I don't know if I'm right on this. I'm not very sure. But in this case of Mohbad, Falana tender himself to be lawyer that want to work for free, not to collect money.
And why did he withdraw?
That's what they said.
He's not free. If he wants to,
But that because in the case of Timothy, he did it for free.
and that of if he wants to work for free, he's not supposed to. Is he supposed to work under Wunmi or with Mohbad? That because he was that of Timothy, he worked with the people.
Look at it. No, no, Mr. Wale, Mr. Wale, according to him, when Wunmi went to him, Wunmi went as a family of Aloba. But when they called Baba into it, Baba also agreed at a point. But it got to a point, I don't know what happened between them. Baba like had to just out from the group. Hope you are you aware of this information?
I am not.
That is it.
Wunmi went to meet Baba.
Because let me tell you why I say I am
Baba was Baba was with them before at initial stage. Baba and Wunmi was under Falana at initial stage. Am I king But along the line,
Kí ló wá separate wọn?
Along the line, I don't know what happened within the circle. Baba now like, no, we can't be together. I can't
Why? Ṣe bọ́fẹ̀ẹ́ ni.
No, I don't know what negotiation that happened.
I remember Falana is from Ekiti, the same place tí bàbá ti wá.
And that's what I'm saying. I don't know what happened. That what happened in that place. I don't know if Paparano can say this because or Bayo or anybody on this platform. They were together before, according to all things. They started it together. But along the line, Baba had to like, ọkọ̀ yóò lè gba gbogbo wa, ẹ kí n bọ́ọ̀lù ẹ̀ níbí.
When Baba now dropped from the vehicle, why did the man continue? Not until he was pressurized to deviate.
You said?
When Baba left the lawyer, did you know Femi Falana continued until recently that he systemically came out of it?
Yeah, because he already put himself into it, and Baba now decided to start on his own. So, and Wunmi was like, ah, at least that is ẹ rí pé gbà tí ìyá Mohbad ké síta pé Bàbá Falana ẹ sọ pé ẹni fi wá sílẹ̀, ẹ ṣe fi wá sílẹ̀, ẹ ṣe fi wá sílẹ̀. You understand? Maybe it's at the time he's trying to keep to his promises and not that no, he see this thing is not going to work the way I think. I just have to just remove myself from this whole shenanigan. I think that's what really happened.
And do you think if everybody now abandon, decide to hire Falana, do you think he will still be ready to do it?
At this point, from my own thinking, I think that Falana is still working underground for Wunmi. And what did I mean by that? According to somebody, I quoted, not me, Joe. He said the lawyer, she said the lawyer Wunmi is using presently was referred to, was, I mean, it's a, I mean, it's for Falana. It was Falana that referred Wunmi to that lawyer. And he mentioned the name of that lawyer.
And free of charge too.
Wait, and he mentioned the name of that lawyer.
No, free of charge too.
Mr. Wale, wait now. And he mentioned this.
Is it free of charge too?
Wait now, Mr. Wale. Mr. Wale, wait now. And he, wait now.
Is it free of charge? Well, no, I'm saying that is it free of charge?
Okay, let me continue. Wait, and he mentioned the name of that lawyer. And 2 days after, the lawyer came outside.
I know.
So I'm not this particular lawyer. I'm very sure it cannot be free of charge. I don't know.
Then who is bankrolling them? Somebody must have been bankrolling them.
That's what I don't know because I'm not in the group. I don't know what I'm not.
PC, PC, good evening.
Good evening, ma'am.
Good evening, JC. Since I've been in this movement, I've not heard this your story that you are telling us.
Abi o.
Which story?
Me, I've not heard it.
Which one?
Me, I have, even from Baba, or Baba was never in any way with Wunmi and Falana in the beginning.
Which one now? Which Which story?
Wunmi went and employed Falana from her own willing. They only got to court. Baba realized there is Falana working for Wunmi.
No.
But Falana came out earlier that he want to fight for Mohbad, justice for Mohbad.
No, I am
He came out like he was going to fight for Mohbad.
I am
Then later we realized it was Wunmi that employed him. No, I don't know about this your story.
I am Yinka, wait. Bayo, are you
I don't know about this one. I just say let me tell you that we don't know.
No, that is what me I heard. But I don't know if Bayo is there. Paparano, please help us here. Maybe I'm getting it wrong. Please.
It's a little bit complicated. Though we need somebody to reconfirm that from Baba. We will need somebody to reconfirm that from Baba. And I believe that, I mean, they are friends of Baba, okay, because there is no legal team or a structured team anymore. I believe there are some friends of Baba here that may want to help us ask Baba and then give us a reply later. But what I heard was that Falana, on the side of Falana, his interest was to represent the family. Okay. But now on the side of Baba, according to Bukky Jesse, it was said that Falana contacted Baba, and then Baba said Falana should speak to his lawyer. Okay. And thereafter, then they didn't see Falana again. Okay. So, and I don't think there's ever been anywhere where Falana represented both of them in the court. Falana has never represented them once in the court, exactly.
In the court.
So there might have been some arrangement, but we cannot see they are together. Again, somebody needs to confirm from our, but Falana was not representing the both family on the 25th October. Because David Fadili was representing Baba, was a counsel to Baba, while the
Yeah.
Paparano.
Oguns and the others were the counsel to.
It was Top Movie that was selling that narrative before. That story, this story just said.
Stop mentioning that guy. That guy name is Bandit. Stop mentioning his name. Or you go meet him.
Okay. It was that small boy, that kid that was selling that narrative that it was about that pull out from Falana and Falana helping the family. Say Baba's greediness, make Baba pull out. It was that kid that was not selling that narrative before. I've heard that story before. But in all areas, Baba, I didn't hear any part of Baba being part of that. The first time Falana Falana will be talking to Baba was when Falana Falana called Baba that want to see you. It was Wunmi that called Baba first, that Daddy a fẹ́ wá rí yín. So then Baba now said, "Ah, ọjọ́ wo ló fẹ́ wá rí mi?" Then Baba said immediately after they've agreed, Falana Falana also called to say that we want to come and see you. That was when Baba said, "Please, if you want to come and see me, since Wunmi too is coming, please go through my lawyer so that my lawyer will arrange when we can see, meet."
Was that Falana or the lawyer? Mohbad lawyer? I don't think it was Falana. I think it was the lawyer.
And since that time, no call, no show from any one of them.
And you can even corroborate that from Wumi's statement when he was talking to that kid in that interview, saying that few days, not big, few days,
That I wanted to go and beg Baba after the burial. After the burial.
that few days after Mohbad was buried, Wunmi said she called Baba. Baba was saying some things that she didn't understand. So ever since then, she never called until the outbreak of the Emma Shankuni, that the threat that she issued to Baba. So there's no way that they would have been together in the same thing when they don't even communicate few days after Mohbad passed. So Baba was already doing his own thing by himself.
Okay, that means that that narrative is from that point. Then I got
Yeah, it's not correct, exactly.
it's not correct because that was what I heard.
It's from that boy. Yeah, it's from that boy.
Yeah, that was what I heard. Maybe that. Okay, pardon me for that.
It's good. It's good that you say it and
Again, right, it's suspicious.
No,
clear it.
It's very suspicious.
pardon me for that. So I have to say, me, I will admit to that was what I heard.
It's very suspicious for out of all the lawyers in Nigeria, and Wunmi have not done anything wrong, and the target was Falana straight. She must have the backings of some persons behind the scene.
Definitely. That one.
Yes. She's the one everybody is seeing on the front of the camera, but behind the scene, there must be some persons that are really playing the game.
Why that is what me I want to find out. I want to know who this person is.
It's Oba Elegushi. It's Oba Elegushi.
I mean, I want to know who this person is. Why?
And then you just throw bomb and keep quiet.
At what point?
You throw bomb and keep quiet.
Who is this bankrolling this case? Who is helping? Who is this person? At what interest?
Somebody must be somewhere doing something.
At what interest? Somebody is somewhere. At what interest does this person have? Is it the government? Is it one person? Is it an individual? Is it an entity? Is it a group of people? What is their interest?
Ah, so I don't know now. Shey na say na Wunmi they pull all the strings.
Peperino, let me tell you something. There was this time I heard this audio then that they were asking me to bring my account.
I don't dey change much again.
They wanted to give me money. I said, "Ah, no, I don't have, I'm still trying to see what I this."
Don't start to.
I thank God I did not give them my account. They will have put my name to that I collected money. And I said, "Ah, so they are sharing money on that platform."
Bayo, Bayo, say the truth oh, because this one you say, I see, say, I see, say, you are not being straight with your reply.
You don dey throw again now. When they go come now, you go say no evidence.
Oh.
Which one say, I see, say, I see, say, eh? What do you mean?
Yeah, but that's what you said now.
I said there was a video I saw sometime, and one of them was saying that they were asking her to submit her account for money. And she said she did not submit her account for money because she's still trying to get the logic.
Who be the person?
And I was thinking, why will you be giving money out?
Bayo, they are giving you pounds. Please share with me. Oh. I will not support you anyways.
No, not this platform, no. I mean, oh, then now all those they are They used to call them Olosho group. Olosho, what do we call them? The Olosho group. They were arguing money, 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 money on their platform. Then when this justice first started, Papa, you are muted. You are muted.
The moderators in the live, help me take people up and down. I'm gonna do something now.
This your moderator will ban anybody, any bannable now. So you know what I'm saying? I heard it then that money was being shared. Like they are requesting for all the speakers' accounts.
Like
They are writing their names and they are going to them to ask them to submit their accounts.
now group they share money now. Now money is he not the one giving you people money?
And I'm looking at ibo lọmọ yìí ti rí gbogbo owó yìí, ibo ló ti gbogbo owó tó ń ná lórí justice for Mohbad yìí.
Wọ́n ṣàwá fèmí náà lówó kọjọ, mi fẹ́ ra mortgage.
Kò sówó mọ́. Ah, hey, madam. See, they thought maybe that case would be easy to just do it maybe 2, 3 months, everybody will forget. Money don finish, oh. Hey, money dey, no calculation.
No, Oba Elegushi's money is not finished.
You know say,
It's which one that is finished. Oh. Oba Elegushi money is not finished.
Oga, money don, Oga, money don finish where they carry the money. Well, let me tell you, madam, they don't even know how much they will spend. You know, say this case now, you know they end anytime soon. Them sef don't know how much they won't spend now. You just say things. You just say they get money again.
People that are supposed to be, I think because they are not getting much money now, they are kind of, if you notice.
I mean, see, the thing is that they really, in the first place, those people really don't have.
GC, GC and Bayo, please, eh? Quick one, ba. Human being no know say na their evil go hunt them. You see one guy now, Taiwo, this guy dey for this group now, for this comment section now. This guy, that period, wey Papa they say make nobody put money for GoFundMe. I posted my video on my page. This guy, the only thing wey go feel right for me be say, ṣé èmi àti Paparano mi olórí burúkú mi ṣé a ti flag GoFundMe tán? This same guy now, they come here now, they comment like say he dey against me there. And this guy now evil person because he don't come my page, come insult me, come here, Paparano olórí burúkú.
Mama Yinka, Mama Yinka, wait, Mama Yinka,
Ẹ má take it personal.
Eh, you see human being with their evil.
Yinka, leave those people.
But Ayamika, I know Ayamika.
Mama Yinka, just, Madam, Mama Yinka, just leave those people. Leave everybody that is cursing.
Bayo, it's not like that. Ayamika, Ewo, ẹ má bínú, ẹ má take it personal. It's not as if that person is from Wunmi or so, but the person at that time, they see that everybody that is not support GoFundMe is anti-justice. So, if they were being wait,
You see, but I am not Paparano that said flag GoFundMe. I did not join them to.
Sister Yinka, the person
Ayamika, Ayamika, Mama, Mama,
Why will he come to my pictures, my videos that I posted on my page?
ẹ má take
Mama,
Post me.
it personal.
see, let those people go. Just leave those people.
Ẹ má take it personal. The person carry.
You know what I mean? I do. Person carry my picture. Ó ń gbé, ó ṣe pé ó gbé picture mi, ó gbé ìyàwó mi, ó gbá ọmọ mi. Gbà tó gbé picture tán, ó ṣe níta gbangba, èmi lọ sínú ilé mo lọ ṣe tèmi. Ṣé ọmọ yẹn tí mo ṣe, ṣé ọmọ nǹkan tí mo ṣe ní kọ́nà yàrá mi fún òun àtàwọn ẹbí àti àwọn àtẹni tó ń support? Ṣé òun mọ ọ̀rọ̀ tẹ́mi sọ sí òun àtẹni tí wọ́n support?
It's not, no, me just feel like say, human being, the
Guys,
No,
evil you do, life will
yeah, guys.
me, I don't care.
do you. You still came here to still hear information, but you call us olórí
I don't care. See the picture. The picture, Mama, see, I will not.
America
burúkú.
Let's talk scientifically.
now for the like the know.
Let's leave those people.
No problem.
When they carry picture, they carry 7 years old, 7 years ago picture of me and my family.
Guys, click the like button. No, wanna like the video now. Or make we dey go.
The recent one wey we take last year Christmas, they know those kids don't post the picture.
Those kids, they are kidding. Those kids are kidding.
Those picture where I like last year Christmas, they have it on their platform. They cannot share it. They are scared to share it. Beautiful picture, family picture, Christmas picture. You know?
Don't mind them, Bayo. They went to go and take the picture that you just really went to America. Don't mind them. That's why they do. They will not take the recent one that everything is done set, everything is there.
No, that one is that one is no, that picture that one picture is 7 years old. 7 years ago, 6 years ago, when I was still plaiting, braiding my hair, when I was still when I was still in the age don't dey now, we don't dey for life again.
Guys, they are not doing anything tangible again. So let's call it a day. Continue tomorrow.
We don't dey.
Okay.
Let's leave those people. Let's go on, madam.
We call it a day. Please click the like button for me.
Mama Africa, just leave those people.
Share, follow my page.
Let's just
Subscribe to my YouTube channel if you have not.
But we are being scientific about
Okay, guys, call it a day. We'll continue from here tomorrow.
That your baby is crying inside. Wait, sir, wait, ma.
Make we go sleep. We don't try today.
Mr. Bayo, the thing is that we don't need to look at that.
Okay.
We just have to let it go.
Thank you, everyone. I appreciate.
You know, the
God bless you.
No, that's what that's no. See, let me tell you something. Even Papano was even mad that, oh no, we are here on that platform, and somebody just said, ah, they are sharing your picture, they are opening your picture.
God bless you guys. We'll see tomorrow. Okay. Don't forget to like and share the video.
Papano said, don't
Okay. Bye for now.
go.
Click the like button. Okay, guys.
He said, don't go, don't go and check, don't go and check. Papano was